Gbogbo kí ló ń ṣe níbí báyìí? Ìwọ ìyàwó tí mo fẹ́ fẹ́, ojú òkò, òun mutí, òun mu sìgá, ṣó dáa bẹ́ẹ̀?
Sweetheart, kò sí big deal nínú gbogbo nǹkan tá à ń ṣe. Èmi àtàwọn ọ̀rẹ́ mi kàn catch fun ni. Ìwọ náà ló ní ibi tí mo ti ń mutí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń sọ̀rọ̀. Mo ti kúrò ńbẹ̀ fún ẹ, mo ti wá síbí báyìí pé káwọn èèyàn má bàa rí mi. O tún wá síbí báyìí tí o tún wá ń sọ̀rọ̀. Kí ló dé, ṣo fẹ́ pa mí ni?
Mi ò pa ẹ́ lẹ́sẹ̀. Kí ni ìyàtọ̀? Èèyàn sọ pé òun ìjọyọ̀, ó mu mi òkun. Pẹ̀lú ibi tó sásìyàn àti bí ìkọ̀kan náà ní méjèèjì náà. Ojú wo ló fẹ́ kó máa fi wò mí? Ẹni tí mo ní mo fẹ́ fẹ́ bí ìyàwó, ó ń mutí, gbogbo àtàn bá rí ọtí àti sìgá, ó dẹ̀ lọ sí private.
Ah ah, brother, kò tí tó yẹn now. We're just having fun.
Fun? For real? Pẹ̀lú ọtí àti sìgá tẹ kó síwájú yìí. Ojú ẹ tó fẹ́ fẹ́ níyàwó tó kógò márùn tó ń mu sìgá, wọ́n máa rò bó máa mu nǹkan mi, àwọn èèyàn máa rò béèyàn burúkú ni nà.
Ẹ wo, Sherry, anything tí anybody bá fẹ́ sọ nìkan sọ. I live life for anybody, man. Kí ni pé ẹ wo kò kán ayé, man. Sherry, oh, so torí à ń fa sìgá, à ń mutí, òun ni pé ẹ wá rò pé èèyàn burúkú ni wá. Ẹ wo, kò jọ. Ṣé rí àwọn èèyàn tẹ́yìn rí tí ẹ rò pé bí àtòrí wọn kì í mutí, tí wọn kì í fa sìgá? Púpọ̀ nu wọn, ìwà nu wọn, ó ju tèṣù lọ.
Ẹni tó ń try láti sọ yé mi, lóòótọ́ téèyàn bá farabalẹ̀, òkúta ó yára pààyàn ju rin lọ. Tíyàn bá dẹ̀ wò dáadáa, tó bá wò fín ní ẹ̀, kó má sọ pé nǹkan kan ṣẹlẹ̀, kí ẹyin tó ń wò yẹn ó lè fọ́yàn lórí ju àgbọn lọ. Ṣó yẹ ń sìn? I know you can't judge people by say but.
Well done, preacher. Ah, kí ló dé? Ká má ti sọ̀rọ̀ méjì ni wàá ti máa pòwe, wàá ti máa ṣoríṣiríṣi. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe kúkú sọ̀rọ̀ ẹ di motivational speaker.
Ṣé ìyẹn náà dẹ̀ wà nice o. Ó mọ̀ pé mo like ẹ̀. Uncle, any talent gan. Ẹ mọ̀ kó tó wá ṣẹlẹ̀, ẹ tó wá lè hard ẹ̀yọ kan mọ́. Kẹsàn àwọn akéwì, ẹ mọ̀ bó ṣe sound. Ìyẹn náà tún ní bad.
Mo mọ̀ pé wọ́n kọ́ ló ń sọ̀rọ̀. Sórí nǹkan tó ń rọ sínú ògò yẹn tí wọ́n ti wá mu sínú, òun ló ń sọ̀rọ̀. Sórí nǹkan tí wọ́n ń fojú mi rí, I think I've had enough. Yes, I've had enough.
Ọwọ́ aago ìfẹ́ ń rọ kọ̀ǹgọ́ kọ̀ǹgọ́, ìfẹ́ tí ó là bá wọ́n.
Ọ̀rẹ́, ó dà ní pé ẹ̀yin girls yìí ò mọ̀ pé gbogbo pin number ọkùnrin láyé ìyọwọ́ mi ló wà. Ẹ ṣe sùúrù, Ajánakú tèmi máa kọjá mo rí nǹkan fún un. Tàbá rí ẹni ká sọ pé àrí ìrìn ni. Irú mi kọjá tọkùnrin kan á rí, ta ló mú òré èèyàn? Iwájú ló fẹ́ ní àbẹ́yìn. Ọmọ ìwò wò.
A ó kì í síbẹ̀.
All the equal tight.
Gbàgbé òṣì. Àbí.
Bọ̀bọ́ mi ìrètí ìfọwọ́kàn rárá. Mo bọ̀ Ọlọ́run àdá.
Jésù mi o.
Oh, you want to talk to them? They are my friends. Hold on, sorry, sorry. You want to talk to them? Oh, more now. You know I love you so much. I love you so very much, eh? Mo nífẹ̀ẹ́ gan. Okay, can I call you back, say, like, say, 2 minutes time? That's my dear. Thank you. Ẹ̀yin pàdé ẹ̀. Ṣé wàá pa? Èèyàn mi.
Bọ̀bọ̀ bọ̀bọ̀.
Èmi nìyẹn.
Bọ̀bọ̀ bọ̀bọ̀.
Èmi nìyẹn.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni. Mo ti gbà, mo gbede ni. Ọ̀rẹ́ mi tí wàá ṣe máa ń sọ̀rọ̀ lórí Skype.
Wonder.
Mo gbede orí ni.
Àwọn òdàbà àwọn wà láǹdà. Ó dẹ̀ yọ chewing gum tó lẹ̀ mójú kó lè rí mi dáadáa. Bóyá ọmọ rí odó dẹ̀ ni máa gbé fún ẹ kó fi rin etí ẹ kó lè gbóhùn.
Ìwọ ni má bínú, má bínú. Gbogbo message máa ń send yẹn mo rí o. Ṣé torí ọ̀rọ̀ tó bá mi sọ yẹn lẹ ṣe wá?
Of course.
Okay.
Ọ̀rẹ́ mi wà kí ẹ rìn gan.
Hold on, hold on, wait a minute, má bínú. Ṣáà lọ sọ privately.
So necessary ṣá. Kí ni tó fẹ́ sọ? Ọmọ sọ́mọ́lẹ̀ ká gbọ́.
All right, ó ti ní kí n sọ. Ṣó yẹ gbogbo message tó máa ń send sí mi kì í ṣe pé mi fẹ́ reply ẹ̀. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni mo léèyàn kan tí mò ń fẹ́ lẹ́kọ̀ọ́, mi ò dẹ̀ fẹ́ disappoint ẹ. Ṣé lè mọ ẹ̀yin obìnrin tọkùnrin bá disappoint lè máa gbé sí pé ọ̀rọ̀ pépà kan kò dáa. Ṣó yẹ ń sìn? Àwọn ọkọ tó tún wá fọ́ ni. Nígbà tó tún gbóhùn àwọn obìnrin, ẹ̀wọ̀n mẹ́rin obìnrin ṣe máa ń ṣe bẹ́ẹ̀ sí ní bínú. Mo á ní máa pè padà, so kò sí wàhálà.
Bọ̀bọ̀, ṣe sùúrù. Kò sí nǹkan tẹ́ tí ò tí gbọ́ rí. Àríro eléyìí a fi ń dẹ́rù bara wa ni. Délé bọ̀jọ́ lèmi àti ẹ̀ náà.
Gbogbo wa dẹ̀ lè ṣòwò ògùn tẹ́já bá sọ lódò àmọ́ tó tó ní sùúrù jẹ́ kó máa ṣọ̀hún kémi àti ẹ máa ṣe bí báyìí. Já dálẹ̀ ká tún ṣe. Ọjà ṣeré ọwọ́.
Oh yeah, you know something, I love you.
He loves me.
With the love of God. You see that man who shed light in darkness. Kò sí nǹkan tí o lè ṣe fún yàn tí yàn bá believe that you know him now. Ṣé yẹ yín sìn?
Bọ̀bọ̀, àbọ̀mọ Yorùbá tó ló ń fẹ́ lẹ́kọ̀ọ́ yẹn ló ń sọ̀rọ̀ ẹ̀.
No, wrong number, dial again. Ọmọ Yíbò lélẹ̀ Chioma lórúkọ ẹ̀, very loving, caring.
Àbí ẹ gbọ́ gbogbo yẹn lè jà bẹ̀rẹ̀ àbòsí.
Ṣé níta fẹ́ jiyàn? Ṣé wọ́n pé ìṣẹ́jú 2 ni mo tọrọ lọ́wọ́ ẹ̀? Ṣé mo lè pè é sìn? Ẹ má bínú. You see, ọwọ́ kan ló gbé. Hello, my darling. They are still here, but we can talk, darling. Yes.
Ló bá tán àfìgbà tẹ́tẹ́.
Ṣé mi sọ?
Ẹ fi ọgbọ́n yẹn lè jà lẹ́yìn alábòsí. Ilẹ̀ wa mọ́ báyìí báyìí.
Ẹ káre ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yin lọ̀rọ̀ bọ̀bọ̀ òye. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ bọ̀bọ̀, ìṣesí bọ̀bọ̀ àti ìhùwàsí ẹ̀, gbogbo ẹ̀ pátápátá kò sí ìyí kan tó ṣóòkùn sí mi kíní burúkú tí mo dúró yìí. Bọ̀bọ̀ ti mọ yàtọ̀ láàrin pákó àti kìrókò. Bọ̀bọ̀ ò wá fẹ́ fi ojú pákó wo gìrókò kó má bàa tó kó òròkòdókò òrókò tó. Ọ̀rọ̀ ẹ̀ yé mi. Tó ń ti bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi, bọ̀bọ̀ jẹ́ṣẹ́ mi kò jẹ́ṣẹ́ mi. Ọmọ jẹ́ à cheers.
Mo bí ṣe fẹ́ ṣe láyé mi kò kọ yọ fún mi náà ni. Kí ni màá ṣe? Tàbá ṣe lé kò ní bọ́ sí. Owó tó wà ń tà kò wọlé. Owó ilé àárín nǹkan kan. Gbogbo iṣẹ́ àárín nǹkan kan. Contract nothing.
Lóòótọ́ òun sọ pé kò sówó lọ́wọ́ ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan ò dáa. Àwọn àáfàá àti wòlíì tó wá ń pè lójú mi nǹkan.
Kò ṣiṣẹ́ àti wòlíì o àtàfà o àti babaláwo kò sí èyí tó ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ bí mi ṣe mọ̀ ẹ́, ọmọ náwó náwó ni ẹ́, ó dẹ̀ máa ń fowó ṣeré fún àwọn obìnrin. Gbogbo àwọn obìnrin tó ń gbé yẹn kọ́ lè ṣàánú fún ẹ. Wá èyí kan báyìí tó gbé súnmọ́ mi, ṣó mọ̀ tó nídìí báyìí tí ó padà wá lọ ń tẹ̀lé.
Mi ò tẹ̀lé, fúnra rẹ̀ ló gbé súnmọ́ mi. Ìwọ ṣáà ló reject ẹ̀, èmi dẹ̀ inject ẹ̀. Àbí kí ni màá ti ṣe? Ọmọ náà ẹjọ́ ló máa ń rò.
The fact pé mi kì í complain mo sọ pé ó dáa náà. Tó bá wọlé ìwà aranjú mọ́, tẹ́lẹ̀ bá kọjá ìwà aranjú mọ́, bí tòun ń lọ, yín tí mo fi bínú kúrò store tá wà lẹ́ẹ̀kan nìyẹn, kí ló ṣe ẹ́?
Mi lè stop.
Kí nìdí?
Ok, báwo ni wọ́n ṣe mọ̀ mí?
Bí ṣe mọ̀ ẹ́, ó ti yẹ kó yé mi náà, kò yẹ kí n bínú. Torí wọ́n sọ fún mi pé labalábẹ́ gbogbo ewé ló ń balẹ̀.
Gbogbo ewé ni mò ń bá, gbogbo olùtí bá lù nǹkan.
Wọ́n lẹ̀ ń lùlù yà ni.
Ìyá, mo ń sọ fún ẹ wípé èmi ọmọ town ni mi ò dẹ̀ ti rí mi bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé èmi àti ẹ tún ró sí papọ̀ mọ́ra wa. Náà mo sọ fún ẹ ń jọ sí pé kò jẹ́ kí èmi àti ẹ ṣe threesome bọ́wọ́ kí n láìkẹ́.
Ọlọ́run ò ní jẹ́. Èèyàn mẹ́ta lórí èèyàn kan, èmi. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Tí adúrú mi bá ibi iṣẹ́ tó yìí tí mi bá ti ka ẹlẹ́nu gbàgbé ẹ̀.
Ó ṣe máa ká mi lẹ́nu ìwọ náà gbogbo ẹ̀rù tó wà sálẹ̀ tèmi náà fi mo fi ń lákòókò mi ì gbádùn lọ́mọ.
Ẹ ṣé wàá rí bó ṣe lóun jẹ gbogbo ejò tó? Tèmi tó fẹ́ kọrùn bọ̀ yìí ò lè jẹ́ tán.
Níṣọ́ kí ni mi lè jẹ́ tán èmi.
Anyway, I will see what I can do to help you. Like I've told you, ilé mi máa gbélẹ̀ èmi lọ Nàìjíríà. Ọmọ Yíbò tí mo fẹ́ Chioma, ó ti ní kí n máa bọ̀ nílé káwá máa ṣe wedding. Kò sí nǹkan tí mò ń dúró múlẹ̀.
Jẹ́ kí èmi wá máa gbé bí ṣé mo pé landlord mi ti lé mi jáde, mo ń squat kiri ni.
Ah, má ṣubú o.
Mama, I love you.
I love you too.
Mama, I love you.
I love you too, ọkọ mi. Ah, Olúwa ṣeun. Ẹ Ọlọ́run Elédùmarè ó máa ṣe mí nìkan tán. Àwọn ọmọ ọmọ mi ló rọ̀gbà yí mi ká yìí. Ah, ẹ̀yin náà dàgbà, orí yín á kànkè. Ẹ̀yin náà rọ́mọ ọmọ yín báyìí, Ọlọ́run ṣe, mo dúpẹ́ o.
Kábíyèsí Ọlọ́run, aláì tún rèé, aláì ni mo tún láì Ọlọ́run, ó má ṣe ń di gbogbo ìgbà láyìí lóru. Ọlọ́run ṣàánú mi ẹlẹ́dàá.
Ẹlú ọmọ mi, Olúwa gbé mi ga. Báwo ni o ṣe dáadáa ló wà?
Mọ̀mí, ẹ káàárọ̀.
Ààbò Ọlọ́run á wà lórí ẹ o.
Àmín.
Mi ní gbàgbé ìbànújẹ́ lórí ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ìgbà wo ló sọ pé ó fẹ́ dé náà?
Mọ́mì, mo ti sọ fún yín, mo ní mi ì ní pẹ́ dé, mi ì lè lò ju ọ̀sẹ̀ 2 lọ sìn kí n tó dé.
Kò burú, àní pàdé ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀. Jẹ́ kó wà láàárín ìwọ àti Ọlọ́run àtèmi. Má sọ fún ẹnì kankan pé ó fẹ́ dé.
Kí ni reason?
Tèmi yé mi. Ṣòro ó ní àwọn àdúrà kan tá a fẹ́ ṣe tó bá dé káwọn èèyàn tó lè rí ẹ. Ṣó ti gbọ́?
Mo jẹ́rìí yín mọ́mì náà, tájà yín ò bá rí kì í gbó, tágbò yín ò bá rí kì í kàn. Eégún tó lóun fẹ́ jó nínú ẹ̀ kan lóru. Ó ní nítorí mo gbà pé ó ní tẹ́rí mọ́mì mi. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ni màá ṣe, kò sí wàhálà. I'll do anything for you, ma.
Olúwa Gbénga, ìwọ pẹ̀lú àwọn àṣàyàn ọ̀run ẹ̀ yìí ṣá.
Má bínú, I'm sorry. Nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ. O ò lè wá pàdé mi airport mọ́. Mọ́mì mi náà fẹ́ ṣàdúrà kí n má sọ fún yàn. No, you got it wrong. Your background should not be the reason why your back should be on the ground. Kì í ṣe torí ìyẹn o. Ah, you know that's my style. All right, darling. Mo ṣáà ti mọ̀ pé mò ń bọ̀. Àárẹ̀ tó bá ti bí ijọ́ kẹta àbí ijọ́ kejì. Ijọ́ kejì gan-an wọ́n á ti ṣàdúrà tán fẹ́ ṣe. All right, love you. Bye. Mọ́mì, ṣé ò sí?
Tí mo fi múra báyìí.
Ẹ dúró náà, kò yé mi o. Ẹni tí bá ń bọ̀ nílé kí n má sọ fún yàn pa aládùúrà tá a fẹ́ gbà. Mo gbà sí yín lẹ́nu. Mo dé látàná sìn, mi ì rà ládùúrà kankan. Then ìmúra tẹ wá mú yìí, mò ń bi òun náà pé ìgbà wo lẹ délé kò sọ̀rọ̀. What is going on now tí mọ́mì múra báyìí?
Ẹ fẹ́ mọ ẹni tí ó sọ mọ́mí wà dé báyìí? Ẹ fẹ́ mọ̀ ẹni mímọ̀ yìí ni, in fact ẹ mọ̀, ṣé ẹ rántí?
Ẹ shut up! Shut up your mouth. Ṣé mo fi ṣẹ́ràn ẹ̀? Gbọ́nà, ṣé bí mo ṣe wà yìí ṣé ò láìkẹ́ ni àbí mi ò fine? Ẹ́ dáhùn. Nígbà tó jẹ́ pé èèyàn kan tó wò mí ṣùṣùṣùṣùṣù tó ní màmá ẹ̀ kan sọ́ra yín dàgbàlagbà ni, ẹ kì í ṣàgbàlagbà, tó dẹ̀ bọ̀ sí ṣọ́ọ̀bù tó ra aṣọ báyìí fún mi, tó ní kí n máa múra báyìí, ẹ ò wá ní kò fìtì mi.
What's going on?
Pastor Solomon ó ti yẹ kó wà nísàlẹ̀. Mo tún wá invite àwọn ọmọ ogun mi pẹ̀lú ẹ̀ tọ́jọ́ máa ṣàdúrà yẹn. Mo bọ̀ yẹ lọ wọ́n sálẹ̀.
What's going on?
Ẹ kú kalẹ̀ o. Ẹ kú kalẹ̀.
Hallelujah. Hallelujah.
Ìyá wa, ẹ káàbọ̀, ṣàlàáfíà ni, àdúpẹ́ fọlọ́run.
Ẹ̀yin ó ṣàmọ̀ wọn Pastor Solomon.
Very well, yeah.
Ṣé wàá rí àwọn alàgbà mẹ́ta yìí? Àwọn ni mo invite tí mo sọ pé àwọn ọmọ ogun tí mo invite àwọn ni. Èyí ló pé 21 days lẹ́ni tó ti wà lórí òkè tó ti ń gbàdúrà fún ẹ. Wọ́n á fẹ́ ṣe àṣekágbẹ̀lẹ̀ mo ṣe wá bí.
Ẹ káàsán ma.
Hallelujah, sir.
Oh, hallelujah.
Bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ pẹ́yìn lẹ rán wa níṣẹ́ lásán láyé nígbè ogun wákàtí.
Ni fún bàbá.
Mímọ́.
Ògo ni fún ọmọ.
Mímọ́.
Ògo ni fún ẹ̀mí mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá ológo jùlọ, a wá ń gba àdúrà sí ẹ ní wákàtí ọ̀wọ̀ tí a wà yìí, wá ya ilé ìsinmi mọ́.
Àmín. Jésù.
Bàbá, a fi tí ọkàn tọkàn a fi ń pè ẹ́. Bùrọ̀dá wa tí ó ti ìrìn àjò dé, bàbá wá wà pẹ̀lú ẹ̀.
Àmín Jésù.
Bàbá.
Oh, hallelujah.
Hallelujah, bàbá.
Hallelujah. Oh, wọ́n ìránṣẹ́ mi ọba àlàyé. Àwọn ọmọ mi rí ìránṣẹ́ náà bá tó ń gbọ́ akásọ̀ ìkíni, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkẹfà, ìkeje.
Alàgbà, ṣé nǹkan tí ẹ̀mí ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí yé yín? A rí wípé ẹ̀ ń gun àkàsọ̀ kínní, òkejì, ìkẹta títí dé orí ìkeje. Ó wá jẹ́ àkàsọ̀ oríire òun lẹ̀mí ń sọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n níbo lẹ ti ń bọ̀ gan.
Ìlú òyìnbó Germany mo ti dé.
Jíṣẹ́ náà, wòlíì Ọlọ́run jíṣẹ́ náà. Ah, Màlẹ́kà, straight to the point. Straight to the point.
Wọ́n
Ìránṣẹ́ mi ọba àlàyé. A nígbà tó dé láti ṣe ìtíṣe rí àjọ náà ní ìlú òyìnbó funfun ní àlú aláwọ̀ funfun. Àwọn amúmi rí wípé ìránṣẹ́ fẹ́ ṣe ìtíṣe ìgbéyàwó. Ó fẹ́ ṣe ìgbéyàwó.
Alàgbà, ẹ̀mí mímọ́ tún wá ń tẹ̀síwájú, ó wí pé ìgbéyàwó lẹ dé tẹ́ fẹ́ wá ṣe.
Lóòótọ́ ni, ẹlẹ́mìí ríran. Mo dé, mo ní nǹkan tí mo fẹ́ fẹ́, kò ń ṣe lédè wa náà.
Wọ́n ìránṣẹ́ mi ọba àlàyé. A ní kí n sọ bí ti ṣe ìránṣẹ́ o, wípé kó gbọ́dọ̀ fọ èyí tí ṣe ọmọ pupa rárá rárá. Wo ọmọ dúdú ní ìránṣẹ́ yìí máa fẹ́ o. Wọ́n ọmọ dúdú tó bá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Wo ìránṣẹ́ mi ọba àlàyé. Wo ò ń ṣe rọpọtọ, ò ṣe rọpọtọ.
Alàgbà, ẹ̀mí wọn tún wá ń tẹ̀síwájú, ó ní a rí ọmọ náà níwájú yín lóòótọ́, ìgbéyàwó lẹ dé tẹ́ fẹ́ wá ṣe, ọmọ pupa lẹ́ ń rò láti fẹ́. Ẹ̀mí mọ́ ní kẹ́ má fẹ́ ọmọ pupa o, ọmọ dúdú tó kún tó rírọ̀ gbọ̀dọ̀ òun ló wà níwájú yín, òun lẹ gbọ́dọ̀ fẹ́, ẹ gbọ́dọ̀ rìnrìn àjò ọmọ pupa rárá àti rárá.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tán ti ṣe ṣàlàyé fún yín, ṣé rí ọmọ ọdún tó ń sọ yìí kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run, kì í ṣe wòlíì tó ń jíṣẹ́, bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe èmi. Ṣé mọ̀ pé àjọ dúdú bákan náà kì í dẹ́ ṣe àwọn torí àwọn pupa, ṣùgbọ́n ẹ máa fi ẹ̀mí rò ó, ẹ máa fi ọkàn bá lọ, ẹ máa fi òye gbé wípé ọmọ dúdú tó rí rùmú rùmú ó ní ẹ̀mí sọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wo ìránṣẹ́ mi ọba àlàyé, a ní máa ṣiṣẹ́ lọ.
Máa ṣe wà ìsinmi,
máa fúrúgbìn, olùkórè ń bọ̀. Ìrọ̀jọ́ lọ́wọ́ mi wọ iṣẹ́ rẹ̀ o. Àwọn àǹgẹ̀lì mímọ́ ń kọ́ wá.
But mọ́mì mi, lóòótọ́ ni mo léèyàn tí mo fẹ́ fẹ́, Chioma ò fi bẹ́ẹ̀.
Ṣó máa sọ pé àwọn wòlíì ò ríran ni? Jẹ́ kó jíṣẹ́ tọ́lọ́run rán wọn.
Ìyá wa, kí ló ń ṣẹlẹ̀ ń bíbí yìí o?
Ẹ wò, ẹ má yẹ kí n wojú yín. Ẹ fi ara ń bẹ̀rẹ̀ kẹ́ gbéṣẹ́ táwọn wòlíì ń jẹ́ sí ìdílé mi. Ṣọ́ra mi ti yé yín, ẹ fara yín balẹ̀, mẹ́ẹ̀ ká já o. Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ìránṣẹ́ mi ọba àlàyé, nígbà tá a wá fẹ́ tí ṣe ọmọ dúdú náà tán o, wọ́n ibùkún àwọn máa górí ibùkún, ìgbéga máa górí ìgbéga, ìyanu máa górí ìyanu.
Ẹ kú iṣẹ́ mi.
Báwo ni ṣe wà?
Ah, baby mi, mo miss ẹ.
Ọkọ mi, ìkùrọ̀ bá kú ẹ wá.
Eh, and I miss you, my baby.
Ọ̀rẹ́ mi, ṣe rí nǹkan kan?
Mi rí o.
Ìfẹ́ ṣe ní òwúrọ̀.
Mary, ka eji bịakwa n'ebe a kịta?
Amakwana m na anyị na-abịa. A sị ka anyị just bịa kene ego nwekwa anụ. Hey.
Ìtumọ̀. Oh, Kọ́hìndé ìbá máa jẹ́wọ́ ló fẹ́ ṣe lé.
Kò yé mi náà. Wọ́n tún máa tà mí nílẹ̀ bàbá mi. Kò lè wọ́ọ̀kì.
Kò ṣeé ṣe.
Àtàyìn.
Ẹ̀yà máa tà wá lọ. All right, all right.
Wọ́n láwọn ọ̀tá yín.
Baby, let me go and pick something downstairs. Kí n kàn lọ gbé nǹkan sálẹ̀. I'll be back, right?
Okay.
Ó yé wa. Ó yé wa. Ẹ rántí inú tẹnu o.
All right.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ga.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Nna ịmakazi.
Ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára.
Màámi, ẹ lóòótọ́ kò ṣẹlẹ̀ rí nínú ìran wa. I mean pé Yorùbá ó lọ fẹ́ Yíbò. Look at me, I'm a record breaker. Ẹ jẹ́ kó tiẹ̀ torí mi bẹ̀rẹ̀ ṣó yẹ ń sìn ká tọ́ ẹ̀yà mi wò ṣe mọ̀ ká fẹ́ra wa kí Yorùbá kó fẹ́ Yíbò. Ayé ti lajú màámi. Tẹ́yìn náà bá wá fi ọmọ yìí, ẹ̀ rí pálùbáríkà wà lára ẹ̀, ẹ̀ gbọ́mọ ayọ̀jọ́.
Inú mi ò lè dùn sí láíláí. Ṣó fẹ́ gbọ́? Tí bá bù ẹ́, wàá rò pé nàdó bù ẹ́ ni. Kí ló ṣe ẹ́ náà? Má yẹ kí n gba ojú ẹ o. Ṣé tó kò tí wú? Ó rò pé mi ò lè nù ẹ́. Láíláí jẹ́. Kí ló ṣe ẹ́ náà? Mo sọ fún ẹ pé ò ní fẹ́ ọmọ yẹn. Ò ní fẹ́ o. Èmi ni mo bẹ́ẹ̀ sọ. Iṣọ́mà ò ní fẹ́.
Listen, Peter. Ìwọ àti Ẹ̀sọ́ Lawal ẹ handle ọ̀rọ̀ yẹn. Mo lálejò bí. I don't mi ò fẹ́ wàhálà ìsàrèjì o. You know, Ìlọrin ti wọ́n wa. All right, o ṣe. All right, girls. Ẹ kú fàájì yín.
Àwa mà nìyẹn o.
Ẹ ń jayé orí.
Àbí.
Ìwọ àti bébì.
Kí ká para wa ni.
Ẹ ní para yín.
Ká ní para wa jàre ẹ̀gbọ́n mi.
Àwọn fa àbólú bá gbogbo ẹ̀ dé.
Ẹ̀gbọ́n mi wà ń bẹ̀ o, aṣá ń bára wa fà á ṣá. Ẹ rí i pé easy ni. Ẹ mọ iye tí mo fọ mọ́tò látàbúlé wa dé Èkó ni. Nígbà tí wọ́n bára pò lẹ́kọ̀ọ́ kò ní fọ́ọ̀nì rárá. Ẹnu ẹ̀ lájọ wà tí ò ń bolówó nú. Ẹ wò, ẹ jẹ́ kí n máa wá lọ.
But wait, you girls said you be living together. What happened?
There is a change in plan.
Ẹ lọ́ti sọ yẹn, ẹ jẹ́ kí n máa wá lọ. Ẹ kú fàájì, ọ̀rẹ́ mi. See you later in life.
Okay, dear.
Ẹ̀hẹ́, ká ṣe. Ẹ̀hẹ́.
Yeah, what happened, baby?
Baby, I don't feel like going to my house. I just want to crash in yours.
My house? Why my house? Okay, I know what the problem is. I will take you to your house, drop you there, stay with you for some time, and we'll see again tomorrow.
I just want to go to your house. I want to be with you tonight.
Okay.
I've missed you a lot.
All right, darling. Why don't we go to your house, stay there, and be there all night? Oh, IJ, my baby. Why are you giving me the silent treatment? What have I done wrong again? Hmm? Baby, talk to me now, please. Eh?
Why don't you want us to go to your house? Or is there a girl you're keeping and you don't want me to find out?
Me? You know I live far and yours is close.
Ironi, you are a liar.
Èmi, kí ni mo ń parọ́ fún? And you know it yourself. Why should I lie?
Which one is farther, your house or mine?
Oh, okay.
Gbenga, You have been keeping secret from me.
Hmm?
What is going on? Or is it because of your mom?
Gbenga, you have to listen to your mother. Ṣé gbogbo ẹkún tí yẹn ń sun káàkiri ó tẹ́ lọ́rùn ni? Pẹ̀lú gbogbo wàhálà ìdààmú tí yà yìí ní lórí ẹ̀, ṣé nǹkan tó fẹ́ fi sọ fún lélẹ́yìí? Kò dáa! Èyí ò dá Gbénga, kò dáa!
Èmi ò tiẹ̀ believe pé ẹ lè máa refuse request mọ́ mi ni. Kí ni nǹkan tẹ́ wá rí lára Ijeoma gan-an tẹ́ fi insist pé òun lè fẹ́ fẹ́? If your mommy says she doesn't want her, then you let her go.
Let's agree you love this girl so much. But tó bá wá ní pé kó wá mú láàrin Chioma yìí àti ìyá tó bí ẹ lọ́mọ, ta ló wá fẹ́ mú o? Mo fẹ́ kó ṣàlàyé fún mi.
Àbí ẹ̀yin àti Ijeoma ẹ ti jọ múlẹ̀ lẹ ṣe ń find it difficult àti filẹ̀ ẹ́?
Múlẹ̀ tó bá múlẹ̀ mi ni máa tú. Àdéhùn àti ṣọ́ọ̀mù àwọn ò lè fẹ́ra wọn over my dead body over.
Ẹ tí ẹ lè kú mọ́mì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo nǹkan tá à ń sọ fún wọn, òun làwọn náà ti ń gbọ́. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa obey yín.
Gbénga, I know right now you will leave that girl for good. Ìgbà tó dẹ̀ tiẹ̀ ń ṣọmọ àlè, tó dẹ̀ yẹ pé ọmọ ìyá tó bí ẹ lọ́mọ, òó ò jẹ́ ṣerú ẹ̀ mọ́. Ẹ ọ̀nkú Adé, ẹ ǹlẹ́ o, ṣé wà ń bẹ̀ yẹn? Ṣé yóò ní nǹkan kan sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn?
Well, mi ò ní much láti sọ. But nǹkan tí mo kàn mọ̀ ni wípé whatever mommy wants, mommy gets.
It's Crispy the Drama Boy.
I beg you tell me the place, make I know the location.
I get the girls for Ghana, they ready to turn up. They ready to turn them they smoke anything, them they drink Hennessy. Oh. They drink Hennessy. You make you plenty money, you they do, I go see you. Ah, but every time I give you lamba, one kilo ṣẹlẹ̀ gangan, kí ló ṣẹlẹ̀ gangan. You know I make you boogie down, kí ló ṣẹlẹ̀
Lovely, lovely, lovely. Bọ̀dá mi, ṣe rí àwọn wòlíì tó wá jíṣẹ́ fún yín lé. Bí mo ṣe máa ń rí wọn bí rẹ̀ every time, morning till night, tó yẹ pé ọtí ló máa máa mu. They will just be drinking. Àwọn prophet tó wá sílé wá fún wa message rẹ̀.
Ẹ dùn náà, ẹ̀yin pípù yìí, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ ń fi orúkọ Ọlọ́run parọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ń dìsí mi àti ìyá tó bí mi lọ́mọ. Ọlọ́run á dà o.
Jọ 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 jọ, just stop it right there. Ó tó níbi tó bá dé yẹn, ṣó yẹ? Ah, ṣé ẹ máa ṣàlàyé ọ̀rọ̀ fáwa ni? Àwa ò understand ABC now. Kí ni ìtumọ̀ yẹn ń sìn? Well, ṣorí actually Malaika ni wá ń tòótọ́. But ṣorí lọ́wọ́lọ́wọ́ yìí, àwa náà ń pè ní Funky Malaika. Àwa ń ṣayé lọ́wọ́ ni, kò sí dull moment now. Àbí báwo wá ni?
Ẹ wo, kí ló ń ṣẹlẹ̀ ń bí? Èwo lẹ jọ ń bí ń sìn? Ṣé ẹ fẹ́ ṣayé ni àbẹ́fẹ́ wa bá wa rojọ́ ń bí? Tẹ́ bá fẹ́ mọ tí ẹ jókòó, ó là ná bí ànáwé tábà o, kí ló dé?
Ṣé ẹ fẹ́ gbọ́ ẹ̀yin méjèèjì? Ṣorí wàásù táwa ṣe ń lé ti màmá ẹ̀ lọ́jọ́ yẹn, iṣẹ́ tí Ọlọ́run rán àwa làwa wá jẹ́ lọ́jọ́ yẹn. Bọ́ ṣé orí lọ́wọ́lọ́wọ́ yìí, iṣẹ́ tọ́lọ́run tún rán wa lọ́wọ́lọ́wọ́ là tún jẹ́ yìí. Àwa tó ń wò yìí, àwa ni wọ́n ń pè ní àwọn ọmọge tó rí ta, tó mọ̀ ta, tó tún máa ń mú àwọn èèyàn yá ta, as in tí máa yá ta.
Oh, alàgbà. Ṣó ṣì dá mi mọ̀? O recognize me? Okay. Ṣorí àwa yìí náà ń pè ní Google Malaika. Yeah? A máa googleize ẹ̀. A máa handle ẹ̀. In fact, wàá gbàgbé orúkọ. Germany ló ti dé lọ́jọ́ yẹn, right? Oh. Táwa mẹ́ta bá handle ẹ̀ tán, àwa gbé lọ sí edge of paradise. Man, wàá scream like a baby. Ṣorí nǹkan tó ṣókùnkùn sí yẹn, màá transfer ẹ̀ sọ́dọ̀ Dimana yìí. Á bá mi jọ jábọ̀ fún jábọ̀.
Wo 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 wo, ẹ̀yin bòròró méjì, èmi ní agent màmá yín gbéṣẹ́ fún. Àwọn màláìka tó dẹ̀ rán wa lẹ́rìí, àwọn ti tíṣẹ́ tí wọ́n nìyẹn, wọ́n ti yá dànù nìyẹn o, kò yé yín.
Ó ṣe é jàre aláyé mi. Ó ṣàmọ̀ náà, iṣẹ́ ajé òun ló sọ ọmọ nù bí ó kò. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ kó oorun lọ. As in, ẹ ń dọ̀ wá ń bí báyìí. Ṣó yẹ yín sìn? DJ, jọba mi ṣáná sórí yẹn now, no time.
Ọ̀rọ̀ yìí máa gbọ̀ngbọ̀n.
Kẹ́hìndé, Kẹ́hìndé, ṣé mo kó ń dánú bí mi gan? Ṣé mo pé mo sá fún ẹ nísàlẹ̀, ó tún gòkè wá bá mi? Ṣé ọ̀rọ̀ owó àbí kí nìkan tó fẹ́ náà?
Màámi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fẹ́ Gbénga.
Kò ń ṣọmọ tèmi. Kẹ́hìndé, Kẹ́hìndé, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé o tó bá rí mi níta, má kì mí mọ́ o. Tí o bá kí mi, wà ní kan tí máa ṣe fún ẹ. Ẹ̀yin ọ̀ṣun oníranù, ó yá ìta.
Mímí, ẹ má bínú, ẹ má bínú. Ẹ Gbénga tó ń lé ọmọ ìkiri náà, ó ní nítorí lára ẹ. Ọmọ yìí náà dẹ̀ ṣe ọmọ burúkú bẹ́ẹ̀, kàn fojú wo bẹ́ẹ̀ ni.
Ṣé kìí ṣe pé ọkọ̀ ṣọ̀pọ̀lù ẹ? Ṣé kìí ṣe pé ọpọlọ ẹ ti dàrú? Àbọ̀ yá wèrè ni. Ó yá, tí ẹ bá fẹ́ sọ ní burúkú, tí ẹ bá fẹ́ kó ní burúkú jẹ́ ti yín, ó yá ìta. Má gbogbo ará ìlú bẹ́ẹ̀ gbà mí o.
Let's go, let's go.
Ẹ̀yin olóṣì jàtijàti.
Let's go. Ah, let's leave this place, please.
Kẹ́hìndé, jẹ́ kí n bẹ̀ wọ́n, wọ́n ń ṣe bínú ni.
Wọ́n ṣì ń bínú ni. Ṣé wàá rí gbogbo èpè tó ń ṣẹ́ ni? Já lọ jàre.
Ẹ jọ̀ọ́ máa.
Àwọn oníra. Wọ́n ṣé kìí ṣe wọ́n ó yá mú jáde o.
I will leave you.
Mo jáde àlàfẹ́ sọ ní burúkú sí ẹ̀yà mú jáde o.
Let's go now. Èpè yìí pọ̀ jàre.
Ẹ̀yà mú jáde kúrò nílé mi o.
Èpè yìí pọ̀.
Wá mú jáde, wá mú jáde, ó yá ìta. Ìta. Mo rò pé wọ́n ti ṣépè fún òun ọkọ tó máa fẹ́. Ọmọ tèmi kọ́ ló máa fẹ́ òní kú sínú ilé mi. Oníranù.
Ẹ wo nǹkan tí wọ́n mímí ṣe.
Nǹkan tí èmi wá fẹ́ kẹ́ ẹ ṣe fún wa ni, because mo fẹ́ kẹ́ ẹ bá wa pè wọ́n, kẹ́ ẹ bá wa sọ fún wọn pé kí wọ́n fi Gbénga lẹ̀ kó fẹ́ ọmọ Ìgbò tí ó nífẹ̀ẹ́ ìtọkàntọkàn. Ìgbéyàwó kọ́ tẹbí tará tàbí tèdè kankan. Nígbà tó bá ti nífẹ̀ẹ́ ara wọn, ẹ jọ̀ọ́ ẹ bá wa pè màmá Gbénga.
Ẹ ṣe olùṣọ́ ọ̀rẹ́ Gbénga. Gbénga. Ah, mà ṣe o. Mo lérò pé wàá ti gbọ́ nínú ìtàn rí wípé kì í ṣe bí mo ṣe wá sáyé ni. Àwọn nǹkan tí kò yí ẹ tó gbọ́ lẹ́nu mi rí Òní ni màá sọ fún ẹ. Inú mi dẹ̀ dùn pé alàgbà náà wà lórí ìjókòó. Kékeré lèmi ti wà ní ilẹ̀ Ìgbò nígbà tí ogun wọn máa fi bẹ̀rẹ̀ ogun Biafra. Gbàgbó gbàgbì, bọ́ǹbù ni wọ́n fi já apá mi sọnù. Ó yà yín lẹ́nu. Ọlọ́run ni ò pa mí kó tó di pé mo rá pálápálá tí mo sá padà sílẹ̀ Yorùbá. Ọlọ́run ló yọ mí, orí mi ló kó mi yọ. Ò ń gbọ́ mi? Ìyá tiẹ̀ òun náà àjọjọ wà nílẹ̀ Ìgbò lọ́dún náà lọ́hùn ni. Ogun Ìgbò sì ṣojú ẹ̀ ká tó fi sá padà wá sílẹ̀ Yorùbá ń bí. Òun tó wá ń bá ẹ sọ̀rọ̀ lónìí pé má fọmọ Ìgbò, má fọmọ Ìgbò, ó mọ ohun tó ń sọ. Kò tún fẹ́ kó kóra ẹ sí wàhálà ni. Ó rántí wàhálà àti ìdààmú tá a rí nílẹ̀ Ìgbò tá a fi sá wà. Ṣé o rí wàhálà ìdààmú ẹlẹ́yàmẹ̀yà tó bá ṣẹlẹ̀ tán, apá ẹ̀ ò ní kà. Ò ń gbọ́ mi, Gbénga?
Ẹ kalẹ́ sà.
Pẹ̀lẹ́ o.
Sà, ẹ tí ka pépà lè ní sà.
Pépà ò ní mi tí kà.
Ha, ó yẹ kẹ́ ẹ ká o. Bọ́bọ́ Kálù yóò máa fẹ́ jáwọ́. Ó má ṣe ń lérí pé òun ṣàfẹ́ separate Ìgbò kúrò ní Naija pátápátá. Ẹ nítorí ogun Biafra yìí náà ni o. Ẹ ó tẹ̀ tí wá sú mi báyìí, kó lọ́n ṣàánú wa ní báyìí nítorí Ọlọ́run.
Kánú tó lóun fẹ́ jàjà Biafra.
Biafra. Bẹ́ẹ̀ ni sà.
Bóun fẹ́ kó Ìgbò kúrò ní Nàìjíríà.
Exactly.
Kó kán lọ dá dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé òun ló wà ní pépà?
Ó ní sà.
Kí wàá ní wàhálà tó wá báyìí? My friend, jáde. Jáde, my friend. Gbénga, ṣé o ti rí headlines paper? Àti kò ifá ńlẹ̀ ifá ti ń ṣe. Ṣùgbọ́n tí ọmọ yẹn sọ, mo mọ̀ọ́mọ̀ lè bọ́ta mi ìfẹ́ kó gbọ́ ohun tá à ń sọ detail ni. Ṣé o ti rí pé ọ̀rọ̀ àṣìírí nìkan ló máa ń yàtọ̀? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n gbogbo ẹ̀ ló máa ń jọra wọn. Mo ti kọjá tó máa parọ́ fún ẹ o. Má fẹ́ ọmọ Ìgbò. Má ṣe etí ikún kó lọ fẹ́ ọmọ Ìgbò. Tó bá délẹ̀ tán mi ní báyìí dá sí. Kí ló ṣe tó ń sunkún bí obìnrin? Ẹ máa gbà mí kẹ́. Ìwọ ń sun ẹkún torí obìnrin. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Tó bá gbé ẹkún lọ bàbá yìí pé o ẹ ò ṣe mọ́, ó máa lérò pé òun ṣeré ni o. Á tún padà á máa yọ ẹ lẹ́nu. Nu ojú ẹ kó dá gbáyé kó lọ sọ fún pé wo mi ò ṣe mọ́, kó dẹ̀ kúrò ńbẹ̀ once and for all.
Ọwọ́ aago ìfẹ́ ń ró kọ̀ǹgọ́ kọ̀ǹgọ́, ìfẹ́ tí ó là bọ̀ wọ́n, tí ó là bọ̀ wọ́n. Ìfẹ́ tó kọ́ mọ́ ní sí ẹ̀ olólùfẹ́ o. I will never let you go.
So this is goodbye.
No, Ijeoma, I am sorry. It has to end this way. Please, Ijeoma, we have to let it rest. Please.
But shouldn't our love be enough?
Ijeoma, look at me very well. I love you more than anything in the whole world. But my mother is more than anything to me. Ijeoma, I don't want to ignore my mother. I love her and I have to love what she likes. Let me tell you something. It is better to have a loving in-law rather than have a loving husband. Please, Ijeoma, let it go. I'm sorry. And listen, look at me very well. I love you so much. I name it, whatever you want, I will give it to you. Material things.
I don't want your money! I want your love. I want you to fight for me. Fight for us, please. I want your love, please. Don't leave me.
Ijeoma, there is a battle. We already have a winner. I am sorry, there's nothing I can do, my love.
I am ready.
Leave me. In fact, out of my house.
Ijeoma.
Gbenga, I said out of my house! I said out! Out of my house. Gbenga, I love you, Gbenga. Please don't do this to me, Gbenga. Please don't do this to me. I love you so much, Gbenga.
Yeah. I am going to come to office tomorrow. Definitely. Yeah. Mom. Bàbá Gbénga. Ẹ pẹ̀lẹ́ máa mi. Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ṣó dìgbà tí mo bá ṣe nǹkan lẹ́tà sílé ọmọ mi kí n tó wálé ni? Gbénga. Mi ì nídìí kí n gba lẹ́tà lọ́wọ́ ẹ̀. Àbí? My dear, wá jókòó.
Mọ́mí, ẹ má bínú kó tó ṣe bí òwe níwájú ẹ̀yin àgbàlagbà. Àwọn àgbà ló máa ń pòwe. Aṣọ tútù, ẹni kí wọ́n sá sórùn, ó gbẹ, kò múlé, kò bú sílé, ẹ tún ní kí wọ́n tún sá. Ẹ mọ̀ ṣíṣe gbogbo ilé ní ìdìṣà.
Shut up your mouth. Ṣé mo lè rí gbọ́dọ̀ kí ni kò torí bọ̀ ni? Kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà? Wà, ṣé bí èmi ni mo bí ẹ? Èmi ni mo bí ẹ náà. Mi lè gbàdúrà kí nǹkan àbúrú ṣe ẹ́. Ọmọ tó ń wò yìí, ó fìtì ẹ níwájú, ó fìtì ẹ lẹ́yìn. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á fàdùn sọ̀rọ̀ yín. Màá bá yín kó ọkùnrin àbíró, màá bá yín kó obìnrin àbíyè lágbára Ọlọ́run, ọkọ mi. My dear, kó fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣé gan ma.
Ilé ni ilé ẹ, rìsọ́ọ̀tù kò rìn sósì.
Ẹ ṣé ma.
Èmi rí iná.
Ẹ pẹ̀lẹ́ máa.
Okay. Bye bye.
Gbénga. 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 You are getting it all wrong.
How?
Òun jẹ́ kó máa look as if bí ìgbà tí wọ́n ń force mi lé ẹ lórí.
Bí ti báwo?
Ayé àtijọ́ ni mo mọ̀ pé wọ́n máa ń fọmọ fọkọ, bọ̀ ayé ìsìn kò dẹ̀ sóbì tó ń ṣe irú ẹ̀ mọ́. Dúró náà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé mi àti ẹ ò fẹ́ra rí ni?
Àfẹ́rà, I know. But
Ìgbà tèmi àti ẹ dẹ̀ ń fẹ́ra, mo rántí ń gbà yẹn pé ìwọ ló travel out. Tèmi àti ẹ ò fi ráyè ríra mọ́. And then ìgbà tí mò ń fẹ́ ẹ, mo rí ẹ pé ọmọ olówó ni ẹ, mo mọ̀ pé o wà comfortable. Ṣé mo ní ẹ lára rí ni? What else do you want? What is your problem? Wò mí náà. Ṣé o máa rírù mí sí o máa sọ pé òun ọmọ ni? Àbí mi ì dá tó lóbìnrin fún ẹ? Gbénga. Sórí àwọn ìwà tí mò ń wù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, tí máa máa mutí kiri, tí máa máa kọ́ ọ̀rẹ́ kiri, tí máa máa mu sìgá. Ìgbà ìmọ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi. Ṣó wá rí gbogbo eléyìí tí mọ́mì ń ṣe, tí wọ́n lọ káwọn èèyàn wá tó ń ṣe oríṣiríṣi, ara ọmọ ló ta wọ́n. Mi ní fẹ́ kó bínú sí mọ́mì o. Bó ṣe yẹ kí abiyamọ gidi ṣe, òun ni mọ́mì ń ṣe. And then ṣó dẹ̀ wá mọ̀ pé mọ́mì sọ pé àwọn máa ń lálàá, àwọn máa ń rí àwọn ọmọ ọmọ méjì. Ọmọ ọmọ wọn ni wọ́n rí.
Atorí ìkànṣe kan lọ́ba Ọlọ́run láti dánú ìyá mi dùn, mo gbọ́dọ̀ gbọ́ sí mọ́ mi lẹ́nu gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ pé wọ́n lálàá, wọ́n lálàá ń jọ́ kan páwọn rọ́mọ tó ń bá wọn ṣeré náà pè mí. Mo ti sọ fún pé mo ń bọ̀ ní mo láti dé náà ni. Anyway, mo mọ̀ pé tí ò bá nídìí ẹ̀ṣẹ̀ kì í dídé iṣẹ́. Mo gbà fọlọ́run ṣe yẹ ẹ sìn. Inú mi dẹ̀ dùn, mi ò gbọ́ pé òun mutí mọ́. Gbogbo tó ń ṣe tẹ́lẹ̀ yẹn wọ́n ló ti pàtì ká fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Anyway, in 2 weeks' time, gbàgbà bá ṣe sọ, introduction wa a máa ṣe. A dẹ̀ marry. From there, we'll be living happily ever after. Ṣé yẹn sìn? Just relax, eh? And be happy.
Ah, Bùrọ̀dá Gbénga, Bùrọ̀dá Gbénga, Bùrọ̀dá Gbénga.
Gbénga, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Bùrọ̀dá Gbénga.
Ẹ jọ̀ọ́, bá mi gbé mímọ ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ mi, báwo? Mo wà láfíà ni mo wà òkújọ́ mẹ́ta.
Ìjọ kan máa nìyẹn.
Pẹ̀lẹ́ ìyá mi, àlàáfíà ni.
Bàbá yìí náà nǹkan bẹ̀.
Àlàáfíà lẹ́rù.
Ń gbọ́ Tóyìn, kí ló pa ọ̀bọ náà? Kí ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ Tóyìn.
Tó tiẹ̀?
Tóyìn, àti bí èèyàn ṣe máa ń kú lélẹ̀.
Tóyìn.
In fact, ọ̀rẹ́ mi, ó dùn mí.
À ń jà ní. Tinú, báwo ni? Ìwọ dá mi lóhùn. Èmi èèyàn ni wọ́n ẹ̀. Mo dẹ̀ ń bá àwọn yẹn sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, wọ́n kọ̀, wọn ò dá mi lóhùn, wọ́n ṣe bíi pé wọn ò rí mi.
Wọn ò lè dá ẹ lóhùn.
Kí ló dé?
Torí wọn ò lè gbọ́ ẹ. Torí ìwọ ò kì í ṣara wọn mọ́.
Báwo mo ṣe jẹ́?
O mọ bó ṣe jẹ́. Ó yá, farabalẹ̀ kó gbọ́ wọn.
Kí ló pa bọ̀bọ̀ náà?
Wọ́n ló mọtí ní pálọ̀ ni.
Ọtí tó lè ṣe mọtí ni.
Kódà ó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding ni.
Mo mọ̀ kó ṣe ṣe ìyàwó ni, mo mọ̀. Bọ̀bọ̀ dẹ̀ náìsì o, Ọlọ́run o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹni tó náìsì. Ah, ó náìsì gan.
Bó làwọn ẹbí ẹ̀ fẹ́ fojú sí náà?
Kò yé mi o, Bọ́lá, kò yé mi.
Wọ́n ti kú.
Just like that, Tóyìn.
Mo sọ náà pé báwo mo ṣe débi.
Kí la fẹ́ bọ́ lọ́wọ́? A lè dá lẹ́jọ́. Ọlọ́run Lédùmarè jẹ́ kí gbogbo wa kórè òkò délé ni.
Mommy, mommy, even if you spend your entire life crying, it won't bring back the dead. I understand how you feel, but we just have to let go. We just have to let go, mommy. Please.
Ó ti lọ.
Ẹ fi sílẹ̀.
Ah, ẹlẹ́dàá mi. Ó lè yẹ kó yé ẹ o. Wọn náà mọ̀ yí pé ọmọ kan ṣoṣo ni mo ní. Ọmọ kan ṣoṣo ni mo ní. Ah, mo ní kí n ti bẹ̀rẹ̀.
Ìyá Gbénga. Ìyá Gbénga. Ah. Ẹni tó bá ní pé kò dùn ẹ́, kóun náà mú tiẹ̀ kó lù pa. We can all feel your pain. We understand what you're going through.
You don't understand me. Tó bá yẹ pé understand me ni, wàá mọ nǹkan tí mò ń wí. Ìwọ ni ó lọ́mọ, ó tún lọ́mọ ọmọ. Ọmọ tèmi dà, ọmọ ọmọ mi dà. Ìwọ bí gbogbo ilé ìṣètò. Tí n bá kú, ọmọ wo ló fẹ́ jogún ẹ̀? Tí n bá wá dákẹ́ lọ́la, ọmọ wo ló fẹ́ bu yẹ̀pẹ̀ sí mi lójú? Wọ́n dẹ̀ ní ẹni ọmọ sí ló bímọ. Abẹ́rẹ́ ayé mi báyìí torí Ọlọ́run. Ah.
Àmọ́ síbẹ̀síbẹ̀, mommy, you can't kill yourself. Ẹ ní láti cheer up. Accept your fate. Ẹ jẹ́ ká gbà fọlọ́run. Ọba oníṣẹ́ àrà lọ́lọ́run. Ọba tó lè pa. Tó jẹ́ wípé kò sí ẹnikẹ́ni tó lè bí pé kí ló dé tó fi pa. Ẹ jẹ́ ká gbà fọlọ́run, mọ́mí.
Ọlọ́run bá ṣe yóò wú. Ọlọ́run tó gbẹ́ni kúkúrú tó fi ṣe ọ̀gá ẹni gíga. Kí lẹ wá fẹ́ kí ẹni tó ga ṣe ju kó tẹríba lọ fún? Ìyá Gbénga, ó wo ni ká jẹran pẹ́ lẹ́nu. Ìyá Gbénga, ó ní láti mọ́kàn ni. Ó ní láti mọ́kàn. Ah!
Mommy, am I not your son? Lóòótọ́ ẹ̀yin kan ni ẹbí mi, but látìgbà tí mo ti wà ní ọmọ ọdún 10, ẹ̀yin nìkan ni ìyá tí mo mọ̀. I mean, anything at all, nǹkan kí nǹkan tí bá fẹ́ kí n ṣe fún yín. I mean, nǹkan kí nǹkan tí wọ́n máa ń ṣe fún ìyá ẹ̀ tí inú ìyá ẹ̀ máa fi dùn. Mommy, I'm ready to do it.
Ẹ̀yin guys, the truth is, bọ̀bọ̀ yẹn surprise me gan. No, really, láyé ìsìn, hardly lẹ fi máa rí ọ̀rẹ́ tó máa dúró fún ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn now. No, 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 I give it to him, ó try.
But why now? Why? That's what good friends are meant to do. They're supposed to watch each other's back.
Yeah, I agree with you. Bó tẹ̀ jẹ́ pé wọn kì í ríra o. In fact, they have not seen each other in years. Although ẹ̀ǹkọ̀ọ̀kan bẹ́ẹ̀ wọ́n máa ń pera wọn bára wọn sọ̀rọ̀. Yet bọ̀bọ̀ yẹn ṣe trust ẹ̀. Ah, no, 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 no.
You really ó impress me, no.
No, it's not.
Ó impress me gan because you see these days fake friendship là ń bára wa lò. Kò sọ̀rọ̀ kan tó akọ̀ ń tanra wa náà ni.
You're right.
They really impress me.
Ǹjẹ́ ẹ ti farabalẹ̀ láti realize relationship tó wà láàárín ojú méjì tó yà gbé sí orí wa yìí? Yeah, I mean the relationship between our two eyes.
Well, what's it?
Ṣé ti realize pé they blink at the same time?
Yeah.
They cry together. They laugh together. They sleep together and also wake together, even though they've not seen each other even for months.
Yeah. That's what friends are for.
Yeah. That is how our relationship should be. That is how friendship should be.
To our friendship.
Yeah.
To friendship.
To friendship.
Friendship. Seriously. All right.
Wow. Sorry for cutting in. What you just said now caught my attention. That was really intelligent.
Well, it's a good thing that what I said was said at the right time that I said it. At least it caught the attention of a pretty, charming, beautiful girl like you.
Thank you. Well, I just stopped by to appreciate your super thinking.
No, no, no. It's not a coincidence. I don't believe in coincidence.
Don't be too flattered. That was just a coincidence, you know.
Where are you going?
We're going out to look for a cab that will take the two of us home.
A cab? No, no, no. You don't need to do that. I'll drive you home. This is my car.
Really? Mr.
Mr. Niyi. You can call me Niyi.
Mr. Niyi, you don't need to stress yourself. We can take care of ourselves.
No, it's no stress. It's no stress. I'll drive you home. This is my car.
But I said we can take care of ourselves.
Wale, we'll join you.
Oh, thank you.
Let's join him.
Come.
Let's join him. Let's go.
Ẹ̀hún ọ̀rẹ́, ó ní ká fún ẹ ní 40 days lẹ́yìn ikú ọkọ ẹ̀. 40 days ti lọ báyìí. Ó tún wá ní 7 days kan ẹ̀ ń ṣe prayer kan. Ọdún wo lẹ fẹ́ ṣe òṣì àti ìranu yẹn di?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ní kí n ní sùúrù díẹ̀. Àbí kí lẹ ní mo sọ? Káyé má bàa fura sí mi. Torí ẹ̀ mo ṣe jókòó tí mo ní sùúrù, mo ní kí n ní sùúrù díẹ̀ ni. Àbí ẹ̀yin ọ̀rẹ́ mi?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. So sùúrù yẹn ń sìn bóyá bí how many months ní ká fún ẹ dà, bóyá ṣe 6 months àbí 10 months?
Ẹ mo ń wo bí oṣù 6 yẹn ni.
Àwọn orin di ògò. Ẹ jì mẹ́rẹ̀ yẹn ni. O gbọ́n nǹkan tó ń sọ.
Àlùkùnù ni ẹ. Ó ṣe dúró 5 years. No, kí ni mo tiẹ̀ ń sọ? Dúró forever. Ah ah, kí ni problem ẹ náà? Wá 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 wá. Ó ti fún ọkọ ẹ ní respect tó tọ́ tó yẹ. Nǹkan tó wá kù fún ẹ ní kó move on pẹ̀lú life ẹ. Ah ah, kí ni problem ẹ? Èwo ní ká máa wọ aṣọ ọ̀fọ̀ nǹkan nǹkan kiri. Ah, wọ́n èmi ò rí sí gbogbo yẹn o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ fi yẹn lẹ̀. Ṣé nítorí pé mo ti dákẹ́ tí mò ń wò, èmi Olúwayẹmisí fúnra mi. Torí pé mo ti dákẹ́ tí mo jókòó tí mò ń wò bẹ́ẹ̀ ni pé mi ò mọ nǹkan kan. Èmi gan fúnra mi, nǹkan tí mo ti ní plan láti ṣe. Ẹ̀yin gan fúnra yín tẹ́ ẹ bá gbọ́ àbí tẹ́ ẹ bá fojú yín rí, ẹ̀rù á bà yín. Ẹ̀yin gan á mọ̀ pé ọmọ tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ rò pé ẹ ti kọ́, ó ti wá gbóná, ó ti mọṣẹ́ jù yín lọ.
You're talking.
Ó ṣe yẹ kó rí nìyẹn.
Thank God pé gbogbo family member ọkọ ẹ̀, gbogbo wọn báyìí pátápátá, orí wọn báyìí abẹ́ ẹ̀ báyìí ló wà. Àbúrò ọkọ ẹ̀ kúrin nìkan mọ nǹkan kan. Iye ọkọ ẹ̀ kẹ̀dẹ̀ rè, ó nífẹ̀ẹ́ nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe. Ìwọ ló máa dọ́gbọ́n sí o. Wàá wá lo 7 and 8 together, wàá calculate ẹ̀ ni. Family lawyer yín gangan ló máa lò. Ó mọ̀ kóun dàgbà.
Wàá twist ẹ̀, wàá mọ bó ṣe máa yí síbi tó ṣe máa yí sọ́tún ni. Torí nǹkan tó bá sọ fún un gangan ni kó ṣe.
Ṣé rí táwọn family ọkọ mi yẹn? Ẹ gbé tiwọn báyìí kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé rí àwọn ẹbí ọkọ mi yẹn? Abẹ́ ẹsẹ̀ mi báyìí, òun ni mo kó wọn sí. Nǹkan tí n bá ti sọ fún wọn báyìí, abẹ́ ti gbàgbé pé legal wife ni mí ni. Ìyàwó olórùka ni mí. Nǹkan tí n bá ti sọ fún wọn báyìí náà máa gbọ́.
Ọ̀rẹ́.
Ṣé wá rí ti lọ́ọ̀yà tẹ̀ ń sọ yẹn? Èmi gan fúnra mi mo ní plan. Ẹ̀yin ẹ ṣáà dákẹ́ kẹ́ ẹ máa wò mí. Ẹ wá mọ̀ pé ah, ọmọ yìí òun gan tún gbóná jù yín lọ.
Jọ fún mi ní towels.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ wò ẹ̀yin ọ̀rẹ́ mi. In fact, mo máa appreciate yín gbogbo.
Now you're talking.
Kí ló dé tó fẹ́ ta properties ọkọ ẹ̀ láì tí ì pé oṣù 2 tọkọ ẹ kú? Ṣé kò wá yá jù?
What is ah? Are they not my properties? Am I not the next of kin? In fact, lawyer, ẹ bà mood mi jẹ́ gan-an ni. Ṣé ẹ rí, each time tí n bá ti ń rí àwọn properties yẹn, ó máa ń jẹ́ kí n rántí late husband mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ta gbogbo ẹ̀, ẹ bá mi turn everything into cash. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí wípé I speak in dollars, I deal in cash, no checks. So tán bá ti tà, ẹ make sure pé ẹni tó rà dọ́là ló san o. Ẹ ti ẹ̀ dúró náà lọ́ọ̀yà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Kó tó di pé ẹ wá sèkó, ẹ wá ń ṣe lọ́ọ̀yà fọ́kọ mi, níbo ni mo ti mú yín wá náà?
Well, lóòótọ́ ọ̀tọ̀ ni lọ́ọ̀yà tí ó ń bá ọkọ ẹ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n nígbà tí yẹn jẹ́ pé Olúwa gbogbo táìmì yẹn Òṣogbo lèmi ti ń practice, ṣùgbọ́n àwọn nǹkan kan wáyé láàárín yẹn tí Bánirẹ́ àti SRJ tó fi sack mi. Àsìkò yẹn gan-an lọ́lọ́run wá lo ìwọ gẹ́gẹ́ bí áńgẹ́lì fún mi tó fi mi wá sí ọ̀dọ̀ ọkọ ẹ̀ tí mo fi ń bá ṣiṣẹ́.
Ṣé pé ẹ̀yin rántí?
Orírun nìyẹn.
Ṣé wá gbọ́ o, mi ì torí Ọlọ́run ṣàánú yín o, torí nǹkan tí mo ṣe ṣàánú yín gangan ló délẹ̀ yìí báyìí. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí, tẹ bá ti ta gbogbo properties yẹn tán, tí ẹ ti gba gbogbo owó yẹn fún mi, màá lọ sílùú òyìnbó, màá lọ ṣe bí oṣù 2 kan, kátẹ́gùn ibẹ̀ kó tiẹ̀ fẹ́ sí mi lára. Ṣé rí tí n bá máa wá padà dé? Ṣé rí ẹ̀yin gan fúnra yín? Ṣé rí Òṣogbo tẹ́lẹ̀ ti wá yẹn? Ibẹ̀ lèmi àti yín padà sí o. Tá bá wá dí Òṣogbo, ibẹ̀ la máa máa gbé. Ṣé rí àwọn tẹ́ ní wọ́n lé yín kúrò ní Òṣogbo yẹn? By the time tó bá máa rí yín, in fact, ẹ̀rù á bà wọ́n, àyà wọn á já. So ẹ tètè bá mi ṣe bí mo sọ pé kẹ́ ẹ ṣe. Ṣé ẹ ti gbọ́?
Mo understand yín and your wish is my command.
Better.
Ro dáadáa o.
Rókì ni.
Adé, má ṣe rẹ̀ léṣe lórí ọ̀rọ̀ yìí. Tó bá pè lẹ́yìn di ọ̀túnla mẹ́ta, nọ́mbà ẹ̀ ò lè lọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì fẹ́ kó ṣe rẹ̀ léṣe lórí ọ̀rọ̀ yìí. Jẹ́ ká fi sílẹ̀.
Mami, rárá, mi ò ní gbà. Màá jẹ́ kó ṣe mí léṣe. Àmọ́ báwo ni ṣe máa wá tó kọ̀ máa kó properties ẹ̀gbọ́n mi lọ? Just like that, that they expect me kí n fold up, kí n má ṣe anything. That's impossible. Mami, máa ṣe nǹkan. I'm going to make sure I get through to her. Má ṣe ra mi léṣe. Mami, mo láti ṣe ra mi léṣe now.
Nǹkan tó kàn tí ẹ yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọdé tó ń pa mí lẹ́kún. Mo rò pé ọmọ gidi lọmọdé yìí ni. Mo rò pé ọmọ tó ní ẹwà tó tún ní ìwà ni. Torí kò síbi tó ti máa rí mi tí ò ní pọ́n mi lé. Mi ì fojú èèyàn burúkú wò. Àṣé èèyàn lásán èkejì ajá ni. Igi ní pàpà ńlá igi ọmọ ni tí ò sí èèyàn kankan lára ẹ̀, tó kàn fi ẹwà lásán tó kàn fi bora. Àmọ́ Ọlọ́run wà, mo mọ̀ kan yẹn dájú.
Ṣé mọ́mì, àwọn ẹlòmíì wà tó yẹ kí wèrè èèyàn ni wọ́n. Ìdílé Ọlọ́run rán wá sílé ayé wá ṣe, àmọ́ ibi ibi yẹn báyìí, ìdí ibi lẹ ti máa bá wọn.
Ẹ̀wẹ̀ ni tí wọ́n gbójú kunlẹ̀ tí ó padà jẹ́ ní àgbà.
Mami, ẹ lọ ni.
Ìyá ọmọ ṣẹ́rí.
Mami.
You see guys, èmi ò rí reason tí a fi lè combine méjèèjì. Yeah, business lẹ́gbẹ̀ẹ́ kan, then leisure lẹ́gbẹ̀ẹ́ kejì.
Let's talk business. Business.
Tade, bro, ẹ gbàgbé ọ̀rọ̀ business or no pleasure. Let's talk about my life. Ọmọ, gẹ́ ìjọba yẹn, ọmọ yẹn ti da gbogbo brain mi rú mi yẹn.
My brain is coagulated with the thought of that girl.
Ọmọ Ibo yẹn.
Ọmọ máa pè lọ́mọ Ibo mọ́, ọmọ Ibo ń ṣèyàn ni.
His voice and everything just made me feel relieved. I've never met a man who takes my breath away just like he did.
Ijoma, this is the first time I've heard you speak of a man in this lovely manner.
Ẹ̀yin náà mọ̀ pọ̀ ọmọ yẹn. Ah! Ṣé ló dàbí pé Ọlọ́run spend extra time lé lórí?
You dey dream o.
Kíni kíni?
No, mo dream ṣe èrè, mo dream bàjẹ́ tó bá gbé dream yẹn ni find another language to quantify it. Mo dream gan.
Looks like I've never heard a lady speak so lovely about the man she met for the first time.
Really?
This really calls for celebration.
I don't mind celebrating. I don't mind spending all the money in my account for the celebration.
Oh, really?
Yeah.
You dey see trans?
You are talking as if she dropped from heaven.
Gbà bó ṣe wà nìyẹn.
Forget it.
Ó drop látọ̀run ni.
I don't think I can ever get healed from this sickness.
This is beyond sickness. You are indeed suffering from an incurable disease. Ebere, our friend is madly in love.
Yes, I am. I'm crazy in love.
You know what, girls? I've not seen you in this mood in a long while. For this, I am going to sponsor our celebration. So, girls, get your bags. Let's roll.
Wow!
Ẹyọ ọmọ wobe wobe, mo gbọ́ information nínú rédíò nínú tẹ́lì. Wọ́n ní ẹ̀ ń fa, ẹ̀ ń fa, ta ló ń fa, bọ́bọ́, ta ló ń fa, bọ́bọ́, ta ló ń fa, bọ́bọ́. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀.
Yéè! Dọ́là pọ̀ lè.
Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Kò ní dá fún àwọn scrap yìí o.
Ah! Ọmọ Ayọ̀mí sí dọ́là rèé. Àwọn olórí burúkú tó wà ní ìgboro mẹ́ wọ́n fẹ́ dáhùn, wọ́n ń pè ẹ́ ní ATM mi. Ṣé ATM Nàìjíríà wa yóò pọ̀ dọ́là ní? Náírà nìyẹn ń pọ̀ dọ́là ẹ́ dọ́là pọ̀ hundred hundred dọ́là pọ̀. Wo ìyàwó mi, o tún wá dá mi inú dùn. O ní èmi àti ẹ à ń fò lọ sí àwẹ̀ àtúwàgbàbẹ̀ wọ Europe. Ah, ọmọ mi.
Ẹ ọ̀gá, ǹjàre mo bínú o, ṣé kẹtẹrẹ náà la travel?
Gbẹnu ẹ dákẹ́. O gbọ́, pa ṣọ́ọ̀bù ẹ dé. Ó ti yẹ èmi àti madam tó bá fẹ́ gbọ́ ní ọ̀túnla à ń fò, à ń fò. Madam ti gba visa fún èmi, àwa ń fò lọ sí Amẹ́ríkà, from America to Europe.
Ṣé mo wí mo ti méjì kó yẹ́rìn.
Gbà títí ẹ lè.
Ìṣeun.
Títí ẹ nìyẹn o. Eléyìí tí wèrè tún yẹn bóyá dìde báyìí wọ́n lọ ní. Ó dà.
Iṣẹ́ rẹ̀ ajẹ́rẹ́ ikú wa mi ò ṣàkíyèsí bọ̀bọ̀ bọ̀bọ̀ ṣàkíyèsí bọ̀bọ̀.
Wọ́n lówó yahoo ló ẹ̀pù mi o. Kí ni mo yá lọ́wọ́ yín gan kí lẹ́bùn mi o.
Honey, how do I look?
You look beautiful.
Haba, you're lying again.
I'm not lying.
I've tried all those clothes, even this one, and you keep telling me they're fine. Even the ones I know that are ugly. Stop deceiving me again.
Come on. Ijoma, listen. In my sight, Ijoma, even if you wear the ugliest clothes, you are still the prettiest.
Thank you.
The love I have for you in my heart makes everything beautiful, makes everything pretty. I'm blinded by your love. Hmm?
Oh.
No clothes you wear can ever make you ugly. In fact, you will make any ugly clothes pretty.
I love you more than I can handle.
No, I love you more. But you know, God can give us what we cannot handle.
You've always reminded me of someone I lost and came back to me. I have,
What is it?
Nothing. Nothing.
Come on, talk to me. You know you can always talk to me.
Never mind.
No, I insist.
Please.
Talk to me, baby.
Okay. Years ago, I dated someone who is exactly like you.
Okay.
He behaves like you do. Yes. He talks to me the way you do. I feel like I have found him again, but a better version of him.
Is that what you didn't want to tell me?
Yes, but please forgive me. I don't want you to feel that I'm still hung up on my ex feeling, and now I'm comparing you to him.
No, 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 no. I love you, baby.
I love you too. And I will always love you.
And I always love you more.
Thanks.
Hey, Ayomi, how are you? Come, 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 come.
Sweetie, what is it? Nothing. Nothing. You don't want to talk? Baby, I think they are hungry.
You want something? You're hungry?
Let me go and feed them.
Hmm? Okay.
I'll join you later.
All right.
Sweetie, come, let's go.
Ìyá Túndé, mo lálàá, mo rí pé mo rí ọmọ mi lójú ọ̀run. Ó wá ń bá mi sọ̀rọ̀. Bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn kò dàbí ẹni pé ọmọ tó ti kú. Ṣé ẹ̀ ń tọ́ mi ni pé ó kú ni? Àbí mo ṣì ń lálàá? Ṣé mò ń lálàá ni? Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé mo bá ń sùn mo bá ń lálàá ni, ó yẹ kẹ́ ẹ ti jí mi. Torí bó ṣe ń bá mi sọ̀rọ̀ kò dàbí ẹni pé ó ti kú. Ó dàbí pé bóyá èmi àti ẹ jọ wà.
Lára, Lára, ó dẹ́kun ọ̀rọ̀ yìí. Torí kò ń gbọ́rọ̀ ìsọkàn ni. Ṣé ọmọ tó ti kú tó ti fayé sílẹ̀ lẹ́yìn ọdún 3 ló sọ pé òun rí? Torí pé ò gbọ́rọ̀ yìí kúrò lọ́kàn ni o. Adé wà ń bẹ̀ fún ẹ, ó dẹ̀ ló lọ, Adé ń kọ́.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, Ìyá Túndé? Ṣé ọ̀rọ̀ Adé ò yí ẹ ni? Ṣé o mọ̀ pé kì í ṣe mi ni mo bí Adé? Mi ì fi bọ̀ ẹ́, gbogbo ilẹ̀ mọ̀ ipò ọmọ àbúrò mi ni. Ṣé wọ́n lójú mẹ́wàá máa ń dàbí ojú ẹni ni?
Lára, ṣé o tún fẹ́ máa sunkún ni Lára? Má sẹ́kún ìdẹ̀kùn àsùndá. Ṣó mọ̀ pé ìyá ọmọ yìí ò sí láyé mọ́? Ìwọ nìkan ṣoṣo dẹ̀ ló mọ̀ níyà. Tó bá tún bẹ́ẹ̀ lórí ìrònú yìí, má jẹ́ kọ́mọ yìí ó tún máa lọ ronú kó lọ dá nǹkan míì sí lára o. Ṣàánú mi o. Má jẹ́ ká tún pàdánù eléyìí o. Má jẹ́ ká tún fojú sunkún eléyìí o.
Yes, mo ti délé. Yeah, just hold on, hold on, huh? All right? Mommy, I'm home. Hey, mommy. Mommy, how are you? That's my mommy.
That's all right. Mommy. Wow.
Oh my God, I got you. Ó ṣe àìṣe ti jẹ́ bọ́lọ́run bá kọ̀ǹgàn wá ṣe níyọ̀ ẹ̀wọ̀ ìgbẹ̀yọ̀ káyé má má ká dára dá.
Escla. C'est bon.
Gbogbo àwọn wèrè wá wá pé kí wọ́n sílẹ̀kùn.
Escla. Ah.
Lọ kó sì kó sílẹ̀kùn jàre.
Kí ló dé? Kí ló lè tó yẹn?
Kí ló ra yín lẹ́nu?
Ibi ti ṣéǹjì gan. Orin tuntun ti wọ̀lú.
Ṣé ẹ mọ̀ pé ọ̀gá yín wà ní mọ́tò ni?
Ọ̀gá àwọn wo? Ah, òótọ́ mà ní kẹ́.
Irọ́ ni, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Madam.
Ẹ bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀.
Madam.
Ọ̀gá kẹ̀.
Kí ló fa gbogbo tẹ́ ìṣe báyìí?
Ó tó wà ní.
Ìwòyí ìjẹta lẹ sì wá bí kẹ. Ẹ kẹ̀dẹ̀kẹ́ kò sáyè ń bímọ.
What is going on?
Water. Madam, ẹ̀yin lẹ wá níjẹta. Ẹ abẹ̀yìn bẹ̀yìn ẹlẹ́ẹ̀ní gbà. Madam, kí lẹ bá wá?
Kí lẹ tún wá ṣe? Ṣí gate now, kí ni problem ẹ?
Ah, ah, madam, àwọn ẹlòmíì ti another owner
Ẹ gbà mí, kí ló mean by another owner?
is for another person. Ibi lẹ wá níjẹta tá a wà nù lé jẹ́jẹ́ ọ̀gá abẹ̀yìn tì agídí ni ẹ láfikẹ́ ẹ̀ ta lé.
Gẹ́gẹ́. Ṣé ẹ wà òkè?
Ọ̀ọ̀ ẹ gbà mí.
Sórí yín pé. Madam,
Tẹ wá tẹ tún fún wa ń dọ́là.
Níjẹta.
Blackberry inú ẹ̀.
Ilé wo lẹ ń sọ̀rọ̀?
Ilé kan yìí náà ni.
Ẹlẹ́ẹ̀fẹ́ ta lé, mo ní madam, ẹ má ta lé, n tá a gbójúlére ẹni rọ, ẹ ta lé, ẹ ta gbogbo ohun tó wà nílé.
Ẹ kẹkẹ ẹ wá ń bí ẹgbẹ́nu sàn tẹ́ ń ṣe wúrò kòtò.
Kí ni ti?
Tẹ́ ń kúrú tẹ́ ń ga, ṣé ìyípẹ́ sí mu gbó?
Wetin concern you for another person property?
Hello.
Ẹ jọ̀ọ́ sáré ọ̀gá.
Please, ọ̀rọ̀ yín ó dà pé mi gbọ́ nǹkan tẹ́ ń sọ. Kí ni ẹ̀ ń ké? Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò.
Ọ̀gá ẹ̀ nítorí Ẹ̀yin lẹ wá.
Ẹ dákun.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Pẹ̀lú lọ́jà ní.
Dìde, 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 ẹ dákẹ́.
Kò gbà mí ni.
Dákẹ́, ó ń pariwo náà.
Ẹ má bínú sà.
Ní àmì ṣé ẹ normal?
Ọ̀gá, mu normal. Ọ̀gá.
Ẹ gbégbégbé lóye asunkún rojọ́ èké ló bá dé kí ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ gbà mí.
Ẹ gbẹ́nu sọ̀hún, wọ́n mú lọ́ọ̀yà wọn ta lé. Ìgbà tán ta lé, kílẹ̀ yín wéréwó, ẹ̀yin idiot, kílẹ̀ ń dúró ṣe inú ilé yìí?
Ó á dáa fún yín o, ìyáálé ọ̀kan. Ọ̀rọ̀ lọ́rọ̀ tó ń gún yín yẹn, Ọlọ́run bá yín gbé ti yín. Ṣe rí nígbà tí wọ́n ta ilé yìí, Ọlọ́run ló ní kán má tà wá mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run.
Adẹ̀bẹ̀ wọn. Wọ́n wá ní ẹni tó ra lé, ó ní kákan lo just one week ká fi wábi tá a máa gbà lọ.
Péré.
Kọ́kọ́rọ́ àti gbogbo ẹbí dèdè náà lẹ ti fún wọn.
Ẹ wo ọ̀rẹ́ kò ní ìdásí fáwọn ilé ìròjọ́.
Ní tó ṣẹlẹ̀ rèé.
Wọ́n rẹ́ onídìí kan arrest wọn jàre, nuisance ni wọ́n, 419 ni wọ́n, 419, wọ́n ti ta lé mọ́ ẹ lórí.
Ẹ lọ. Àdàbí tí lọ́ọ̀yà bá sí láyé mọ́ ló kù.
Tẹ tún fún wa ń dọ́là dọ́là dọ́là.
Díẹ̀ lọ fún wa lọ́jọ́ ẹ̀dẹ̀ ní.
Dọ́là ẹ tún tẹ bá padà wá, ẹ fún wa púpọ̀.
Hello. Mandela ò ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n.
Mo fẹ́ pe lọ́ọ̀yà báyìí.
Ẹ pe lọ́ọ̀yà.
Ọ̀gá, ẹ dákun. Ẹ má bàa
Torí lọ́ọ̀yà wà bíbá nígbà tí wọ́n máa ta lé níjẹta. Lọ́ọ̀yà tọwọ́ bọ̀wé, àwọn tó fẹ́ ra lé, àwọn náà tọwọ́ bọ̀wé. Kí wà ní tiwa báyìí? Abẹ̀yìn tí ẹlẹ́gbọ̀n, Ọlọ́run ló kó wa yọ o.
Lọ́ọ̀yà, bẹ́ẹ̀ ni, èmi mo sọ̀rọ̀. Àwọn clown ta kó sí ibà tí díà mi tó kó sí ilé. I mean,
Lọ́ọ̀yà wọn ti fẹ́ tún lọ́ọ̀yà o.
I will sound your face down.
Sorry.
Àwọn èèyàn kan tí mo àwọn riffraffs kan wà nílé, wọ́n sọ pé wọ́n ní díà mi pé ó ta lé. I mean, ẹ gbọ́dọ̀ mi. Ẹ ilé wọ́n ní wọ́n ló ta lé pé ìyàwó mi wá ta.
Ọ̀gá, ẹ fi sí speaker.
Jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Yé!
Kí ló máa ń ṣe
Madam, lórí ọ̀rọ̀ yìí.
Orí ẹ̀ ò pé ni.
Ọlọ́run á dá. Ọlọ́run á dá.
Kó tiẹ̀ pé lọ́ọ̀yà.
Ẹ ṣàpè lọ́ọ̀yà.
Jẹ́ kó sọ̀rọ̀.
Are you mad? Are you mad? Kí ló wí? Lọ́yà, kí ló sọ? Are you mad? Are you mad?
Ẹ fi sí speaker.
Ẹ kí ló wí?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ sókè.
Ẹ lọ, mo ní ká máa bọ̀ nílé díà. Ẹ máa bọ̀ nílé wa, ilé wa.
Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ló ta lé.
Ta lé báwo? Kì í ṣèmi àti ẹ̀ lájọ dé nsìn ni. Ta lé báwo? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀ ń wò mí ni, ẹ gbà mí.
Kí ni gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tẹ́ ń sọ lórí fóònù?
Ẹ káàbọ̀.
No, kí ni gbogbo ọ̀rọ̀ tọ́rọ̀ tẹ́ ń sọ? Àwọn wèrè yìí ń sọ pé wọ́n ti talé. Tí gbogbo ìtàwọn ilé ìbá tiẹ̀ ponú, ṣé ó yẹ kí ẹ̀yin àgbàlagbà náà máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀?
Ẹ gbà mí torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Adébíbà yín sì wọ́n jẹ́ àwọlé. Wọ́n ní mo ta lé.
Mọ́mì.
Èmi àtọkọ mi dẹ̀ ṣẹ̀ ń wọlé bọ̀ ń sìn.
Mọ́mì, ẹ ní rógun àkóbá, ẹ jẹ́ kí lọ́ọ̀yà Ẹ wò, ẹ jẹ́ kí lọ́ọ̀yà sọ̀rọ̀, àkóbá lè ti sára lọ́rùn yìí.
Láti bí 2 weeks tá a ti kúrò nínú ilé.
Ẹ ta lé ni o.
Jóná, ṣé o ta lé níjẹta? Ṣé kìí ṣe pàjọ wa ta lé yìí níjẹta?
Ẹ lọ́ọ̀yà, èmi.
Lọ́ọ̀yà.
Ibo lẹ ti rí mi?
A ṣe lọ gbé wọn ní airport báyìí báyìí, airport
Ẹ gbà mí.
Soboroko, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ o.
Lọ́ọ̀yà.
Àwọn náà wá bí njẹta.
Àtẹ̀yìn náà. Èmi àtọkọ mi àti kúrò nínú ilé yìí sì for over 2 weeks.
Bàbá, èmi àtìyàwó mi a wà ní Europe níjẹta.
Tó mú àwọn bias wá.
A ṣẹ̀ ń dé ìsìn yìí ni. Ibo lẹ ti rí mi níjẹta?
Kò sí ilé.
Ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àwọn fọ́tò tá a jọ yà.
Ṣé mò ń lálàá ni? Ẹ gbà mí. Ṣé mò ń lálàá ni? Kí ló ń ṣẹlẹ̀, lọ́ọ̀yà?
Mọ́mì, ẹ má fọ̀ mí lójú, mo ṣe ń ṣe security bí o. Ọwọ́ yín wá bí ojú mi ju o.
Àwọn fọ́tò tá a jọ yà. Kí lélẹ̀?
Ẹ gbà mí. Ta ló wà ń bì?
Ṣé yín ń bẹ́lẹ̀
Ọkọ.
Bàbá jẹun.
Ta lélẹ̀?
Ẹ kémi náà wò kí ni.
Àwọn wo ló wà bí? Àwọn wo ló wà bí?
Ibi ṣákìtì bọ̀bọ̀ mi ṣó wà bẹ́ẹ̀.
Ṣakiti bọ̀bọ̀ yẹn.
Ibi tó ti fún wa lọ́wọ́ gan-an mo rí.
Takiti bọ̀bọ̀ ẹ̀kọ́ yìí.
Òun tún rè.
Ibo lẹ ti rí fọ́tò?
Wọ́n dáadáa, ọkọ ìyàwó.
Madam, ẹ̀yin lẹ fún wa ọwọ́ yín ló fún mi lówó mẹ́yẹn.
Kí leléyìí? Torí Ọlọ́run. Àbí òun wò mí ràn ni. Mi ò ta lé, ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, mi ìta lé.
Now, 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 ìyẹn nìkan kọ́, ọkọ ìyàwó wá wá. Kí ni mo fọ rubbish tó ń bá mi fà yín ná?
Mi ìta lé, ẹ gbà mí.
Kì í ṣèwọ ló ní ká máa bẹ́ẹ̀ ta gbogbo tó ń tà ní. Now, ìwọ òun ṣẹnu yọ yọ sí mi pẹ̀lú ọjọ́ orí mi, pẹ̀lú knowledge tí mo ní nínú iṣẹ́ lọ. Nígbà tí a lọ ta ilẹ̀ ti àjá tó lọ talẹ̀ àjá, ṣó sọ fún ẹ? 6 months ago, 6 months ago tí ó lọ ta ilẹ̀ àjá, ṣó sọ fún ẹ?
Honey, ó talẹ̀ àjà. Ṣó talẹ̀ àjà?
Ọ̀rọ̀ ilẹ̀ àjà kọ́ là ń sọ bí báyìí.
Ẹ dúró, ní sùúrù, ní sùúrù, àní ṣé o talẹ̀ àjà?
Uncle Sneh, Mummy Sneh ti talẹ̀ àjà Sneh.
Mo tà á.
Sneh, ilé àjà Sneh ti lọ Sneh.
4 acres ti Mágòdó, ṣó sọ fún ẹ? Torí ìwọ ò ń gbẹ́nu gbàùgbà, ò ń sọ̀rọ̀ sí èmi.
Àwo lọ Sneh.
Wá jẹ́ kí n sọ fún ẹ, ó ní slogan kan, gbogbo dúkìá pátápátá ló ti tà tán o, the last one ilé ìta tàlá níjẹta o. Slogan ni pé "I speak in dollars, I deal in cash, no check."
Hey!
Bẹ́ẹ̀ni.
Hey!
Hello, hello, gbogbo yín pátápátá, tó bá di láàárọ̀ ọ̀la, ẹ wá bá mi ní ọ́fíìsì. Gbogbo àwọn tí a ta ilẹ̀ fún, àwọn tá a tòtẹ́ẹ̀lì fún, tá a ta gbogbo ẹ̀ fún, gbogbo ẹ̀ máa mú yín débẹ̀.
Ẹ má sọ fún mi pé ẹ mọ̀ kọ́tà ìṣe mọ̀ náà. Ẹ wá síbí ní last time, ẹ ní àwọn kan fẹ́ ra building hotel wá ń bí báyìí.
Dúdú manager, àbí kí ló ń pè yín? Ẹ kàn ń repeat dialogue níbi pé ẹ kàn ń repeat, ẹ ń repeat.
Yes ma.
Kí ni kókó kankan tó ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún wa?
Anyway, manager, ẹ ní proof abẹ́ ẹ ní proof?
Yes sir. A ní proof. Good. Ada fún yín tẹ́ ṣe béèrè yẹn. Àwọn náà mọ̀ pa ní CCTV bí the best bet. Ẹ jẹ́ ká wọnú ilé. Ká dẹ̀ lọ fojú ara wa rí. CCTV wà bẹ́ẹ̀.
My dear, òun wò mí ràn ni.
Ẹ jọ, mo fọlọ́ bẹ́ẹ̀ má pè mí yàn díá. Ó dẹ̀ ta gbogbo ilé. Ó dẹ̀ mọ̀ ẹgbẹ́ mo ó ń sunkún. Ọmọ ẹgbẹ́ mi, mo mọ ẹkún sùn jù ẹ lọ, ọmọ ẹgbẹ́ lẹ́kùn ni mí. Ẹ mo báńkà ni mí, báńkà ni mí, mo mọ àkáǹtì ẹ, ó ti wọ zero. Kí ni mo dúró tì?
What are we saying here? What are we saying? Ẹ jọ̀ọ́ madam, ẹ wọlé wọlé.
Gbẹgbẹgbẹgbẹ yẹn, kí ni wọ́n lọ́tọ̀ láyé sẹ́yìn? Àwọn ẹ̀yẹ sọ yẹn fún. Ṣé gbogbo ojú tẹ wò yìí, ẹ rójú ẹni tí ò kàwé nu wọn? Ẹ wo amọ̀rú yín o. Amọ̀rú yín, tẹ bá fẹ́ gbọ́ èèyàn bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin ní kẹ́ mọ nǹkan tó wà ní kẹ́ sọ, kẹ́ tètè sọ̀rọ̀ ká mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ẹ jọ̀ọ́ Mr. Thomas, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbádùn mi? Nígbà tí ẹ débì, kí ni mo sọ fún yín? Mo bá yín sọ wípé kí ẹ má ta ilẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé kí ẹ ti ṣe gbogbo arrangement, ẹ ti pa, ẹ ti kún, ẹ ti ṣe everything. The only thing pé ẹ gbé file wá bá mi pé kí n sign. Mo dẹ̀ warn yín. Ẹ jọ̀ọ́, ṣe ẹ bá mi lọ o. Mo warn yín gidi gan ni. The whole document, the only thing, I hand over the C of O to you personally.
Ah! Mo gbé.
Ìyí tó jọ mí lójú jù, ẹ jọ̀ọ́, nígbà tí wọ́n fún mi ní 10% mi tán, in fact, I was so surprised pé wọ́n tún fún mi ní extra tea. You won't believe it. Ẹ jọ̀ọ́, dollars lọ́ fi sanwó. Ẹ jọ̀ọ́ lọ́yà, ẹ̀yin náà wà bẹ́ẹ̀, ìjókòó lẹ wà nígbà tí wọ́n kó owó yẹn lẹ̀.
Àní mo fi gbogbo copy.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sọfíọ, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń ṣàlàyé fún mi sì ni pé ẹ̀yin fúnra ara yín ẹjọ́ ní ìyàwó mi ẹjọ́ ní ẹ̀ sign?
Yes, mo sign for confirmation. Madam Thomas ẹ sọ̀rọ̀ náà, lọ́yà, you are there.
Ẹ àní mo fi gbogbo copies tọ̀dọ̀ mi, mo fi hàn wọ́n.
I have my own copy too, is here.
Baby. Ni, where are you coming from? Just look at the time. 1 a.m. in the morning. I've been worried sick. I've been calling your number all day, but all switched off. And you couldn't even give me a call. What is it?
Darling, I'm sorry.
I'm pissed at you. You've been acting strange. All your promises, you never kept one. You promised we go and pay my dowry after 2 years. Ni, this is 3 years. We now have two kids and you've not even bothered to do anything. What is it?
My one and only love. Your background is not the reason your back is on the ground.
Don't tell me that! Where did you hear that from?
Your background is not the reason your back is on the ground.
My one and only love. Your background is not the reason why your back is on the ground. Where did you hear that from? It's only Gbenga that says that to me. What is going on? You do everything like Gbenga. The same character, the same behavior. I mean everything. I need an answer.
You need an answer?
Because it's only when I'm angry that Gbenga says that to me, your one and only love. My background is not the reason why your back is on the ground. And please, don't tell me it's a coincidence. What is it? Kí ló ń ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Kí n bá ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, bá mi sọ̀rọ̀.
Don't be scared and don't scream. It's Mimi. Come and sit down. I won't hurt you. Trust me. My one and only love, sit down. My dear, mi ò ní ṣèkà fún ẹ. It is a long story, my dear. Báwo ni wọ́n wá ṣe jẹ́ tí wọ́n ń gbédè mi táwọn ò gbọ́?
O fẹ́ mọ bí mo ṣe jẹ́?
Kennst du mich jetzt? Kí ló ṣe ẹ́? Mo rí ẹ ní o yí padà sóyìnbó tún dèèyàn dúdú. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má dàpọ̀ o. Èmi ò kì í ṣe lédè yín, mi ò kì í ṣe aláwọ̀ yín, ṣùgbọ́n mò ń lo àwọ̀ yín, mò ń lo èdè yín, mò ń lo ìṣe yín láti ṣe iṣẹ́ mi tó kù ni o. Sórí ìlú tí ìṣẹ̀lẹ̀ burúkú ti ṣẹlẹ̀ sí i, ọdún mi tó kù ni mò ń lò báyìí o, torí àsìkò tèmi ò pé. Gbogbo àwọn tán dẹ̀ rò bí ẹni pé àwọn ní agbára, àwọn ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà, gbogbo wọn ni mo máa fi mú wọn dánrin. Bí mo ṣe ń wò ẹ́, ọjọ́ ẹ̀ ò tí ì pé, àsìkò ẹ̀ ò tí ì pé, ìgbà tí ó yẹ kó o kúrò lórílẹ̀ alààyè ò tí ì pé. Wàá wá lọ, wàá lọ gbọ́ àwọ̀ aláwọ̀ wọ̀, ìwọ náà wá ṣe iṣẹ́ tó kù lórílẹ̀ alààyè. Bí bẹ́ẹ̀ kọ́, àpagbé wọn pa ẹ́.
Ó dáa, ṣé pé ìgbà tọ́dún mi ò tí ì pé yìí, màá kàn máa rìn kiri ni?
Lárìnká ni.
Ó dáa, ìwọ tó wá ń sọ Yorùbá tó jẹ́ pé òyìnbó lọ́lọ́run dẹ̀, àwọn ọ̀rẹ́ mi tí mo rí tán wá ń fẹ́ ẹ tẹjọ́ ńlá ṣe pọ̀, kí ló dé táwọn èèyàn ò mọ̀?
Àwọn ọ̀rẹ́ tiẹ̀ olójú kò mú ò lọ. Àwọn ọ̀rẹ́ tiẹ̀ tó jẹ́ pé gbogbo ejò jíjẹ. Àwọn ọ̀rẹ́ tiẹ̀ tó jẹ́ pé etí wọn ò gbọ́ má domi ẹran nù. Èmi wá kọ́ wọn lọ́gbọ́n ni o, kì í ṣèmi ni wọ́n ń bá lò. Ilẹ̀ wọn ń bá lò kí n tèmi.
Ayé o, ilẹ̀ ló ń bá lò. Jọ ẹ kì í tún béèrè, kí báwo lèmi á ṣe wá ṣe báyìí?
Sórí ní ìgbésí ayé tí ó yẹ kó o lò gangan, ọmọ Ìgbò yìí tí kì í ṣe lédi ẹ̀ rárá, tí wọ́n kọ̀ tán ní o má fẹ́, òun gangan ló yẹ kó o fẹ́.
Ayé o,
òun gangan ló máa ṣàbíamọ, lòun náà aṣàbíamọ ni ó ṣàbíamọ fún ẹ. Bí bẹ́ẹ̀ kọ́ kò lè fọ́kọ kankan lẹ́yìn rẹ̀. Gbọ́ o, màá wá mú ẹ lọ sí ìpele tí o ti máa rí àwọ̀ aláwọ̀ gbà láti parí iṣẹ́ tó kù lórílẹ̀ àlàyé.
Ẹ gbà mí, mo mọdé. Ṣé bí ọkùnrin yìí sọ pé màá lọ sí ayé mi ni? Ó dàbí páyé tí mo ti kúrò náà mo ṣe padà sí.
Káàbọ̀. Káàbọ̀. Kúrìn. Kú fọmọnìyàn ṣe.
Ẹ gbọ́rọ̀ tí mò ń sọ. Ẹ rí mi dáadáa. Ẹ ṣe òyìnbó kan tó padà yí sí èèyàn dúdú.
Òun ló sọ fún mi pé màá lọ síbì kan, màá lọ pàdé àwọn èèyàn tó máa fún mi lágbára tí màá fi lè gba àwọ̀ ẹlòmíì wọ̀.
Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tí o ti lè gbọ́ ohùn mi, tí ọ̀rọ̀ tiẹ̀ náà ti fi lè yé mi, ó túmọ̀ sí pé ibi tí òyìnbó ọ̀hún sọ pé òun ń lọ, ibẹ̀ ló dé yìí.
Fọkàn balẹ̀. Ṣó rìn dáadáa?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ kékeré lélẹ̀, ẹ bàbá tí mò ń bá sọ̀rọ̀ níbí nísinsìnyí dà?
Èmi náà ni, èmi náà mo dọmọ kékeré, èmi náà ló ṣì ń
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Ẹ wò ó yẹ kẹ ẹ kò gbọ́dọ̀ jẹ́wọ́ torí àgbàlagbà ni mò ń bá sọ̀rọ̀, ọmọ kékeré nìwọ.
Èmi náà ni.
Ẹ̀yin náà, ẹni tí mo rí lẹ́ẹ̀kan, wọ́n dé fìlà, wọ́n fi eyín kan báyìí sẹ́nu, kò ń ṣẹ̀yìn.
Fọkànbalẹ̀, èmi ni.
Ẹ̀yin ni. Ẹ̀yin èké.
Èmi ni. Má fòyà, èmi ni. Sórí ọmọdé torí lẹ́ǹkan, èmi kan náà ni. Wàyí, sórí agbédébi tó wàyí, ó fún ọ láyè láti lè gbé àgọ́ ẹnikẹ́ni wọ̀ láti fi ṣe ohunkóhun tàbí láti fi padà sínú ayé tó bá fẹ́ padà. Èyí wà fún àwọn ènìyàn tó jẹ́ ẹni tó sì ṣe dáadáa lágìjù yìí.
Mo lè padà sínú ayé báyìí kí n tún di bí ẹlẹ́ran ara.
Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tó jẹ́ wípé àkókò tó fẹ́ lò nílé ayé ò tí ì tó. Ṣùgbọ́n o, àǹfààní wà fún ẹni tó bá gbélé ayé ṣe ire nìkan ni o. Ó rẹ́ni tó gbé ilé ayé ṣe bí lágìjọ ayé gẹ́gẹ́ bí ẹni tó ṣokùnfà àwọ̀ tó ṣe débì báyìí tó ṣe dáàrin wa yìí. Yálà ọjọ́ ọkú ẹ̀ pé ni o, tàbí ọjọ́ ọkú ẹ̀ ò tí ì pé kó tó kú. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń fi ẹ̀mí wọn sínú ẹranko tàbí igi. Fún àpẹẹrẹ, ẹranko bí ajá, ọ̀bọ, ẹlẹ́dẹ̀ tàbí ẹṣin, Ọlọ́run tún lè fẹ̀mí wọn sínú igi láti fi lè jìyà iṣẹ́ ẹbí tí wọ́n gbé ilé ayé ṣe.
Wàyí o, bí ọ̀rọ̀ rẹ ṣe rí yìí, o ní láti padà sóde ayé. Ìdí nìyí o, lóde ayé wọ́n máa ń sọ̀rọ̀ nípa ago pé aráyé lè fago sẹ́yìn ṣùgbọ́n wọ́n lè pa kádàrádà. Àmọ́ ibi tí wọ́n fago tiẹ̀ sí yìí ó léwu púpọ̀, kò dáa rárá. Ìdí nìyí tó fi ní oore ọ̀fẹ́ àti padà sóde ayé. Pàápàá obìnrin tó ń fẹ́ lóde ayé yìí, ìwọ nìkan la kádàrá rẹ̀ pé ó gbọ́dọ̀ bímọ méjì fún. Bí ò bá dẹ̀ bímọ méjì fún ẹ, kò lè bímọ mọ́ lóde ayé o. Àyàfi tó bá bímọ méjì fún ẹ. Tí ò bá bí fún ẹ, tó bá padà lọ fẹ́ ẹlòmíràn kò ní bímọ rárá mọ́ o.
Pé mò ń láti gba àwọ̀ aláwọ̀ láti lọ bá aláṣepọ̀ kó lè bí ọmọ méjì tí wọ́n kádàrá Fèmí àti ẹ̀.
Bẹ́ẹ̀ni, dandan ni.
Ẹ̀yin méjèèjì, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè.
Má béèrè.
Tó bá wá bí ọmọ yìí fún mi, tó bá lọ ọlé tí ì ṣe pé wọ́n rí mi, tó bá wá gbà lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Àwọn agbọ̀mọ ìdí rèé o. Sọ̀rọ̀ pé lóde ayé gan wọ́n ní kinní kan tó ń pè ní DNA láti fi mọ̀ bóyá ẹ̀jẹ̀ lágbájá tàbí tàmẹ̀dùn nìyí. Tó bá ṣe nígbà ìgbà, ẹ̀jẹ̀ lọ́wọ́ máa rí mbẹ̀. Ní sùúrù, a máa mú ẹ lọ bẹ̀ẹ́ sí
Bí mo ṣe lọ gbàgbára tí mo.
Bàbá, yí báyìí lẹ́wà.
lọ́gbà. Pẹ̀lẹ́ káàbọ̀ kíákíá ni.
Mo ti sọ fún yín pé pápápá ni màá yanjú wọn tí mo dẹ̀ máa padà dé.
Kí ló wá lè tó bẹ́ẹ̀, ó ti sáré.
Ah bàbá, ṣé ẹ rí nígbà tí màá débẹ̀ yẹn, wọ́n rò pé àwọn ti jẹ lọ ni, wọ́n rò pé àwọn ti lọ bẹ́ẹ̀. Kí ni mo sọ, kí ni mo ṣe? Torí pé mò ń sòótọ́ nu ẹgbẹ́ lásán, torí pé kán bá lè kó jẹkújẹjẹ tí mi ò dẹ̀ fún wọn láàyè ẹ̀, wọ́n dẹ̀ wò wọ́n yanjú mi. Bọ̀ tí wọ́n náà ṣe wọn ò ṣe tọlọ́run. Ṣùgbọ́n bàbá, nígbà tí màá débẹ̀ tí mo gbé ẹwà èdè Yorùbá yọ sí wọn, tí mo bẹ̀rẹ̀ sí ń sọ èdè Yorùbá, ah, ká ní àwọn Yorùbá mọ iyì ẹwà èdè tán níní, ah, wọn bá má ti tàfàlà pẹ̀lú ẹ̀ rárá. Ṣùgbọ́n pápá, níbikíbi tí wọ́n wà ní ìlú Kànjín, tán bá ń gbọ́ orúkọ èmi láyéláyé, ah.
Ẹ dúró náà, ẹ má bínú, àǹtí náà ń rí wa, ó fi hàn para wa ni wọ́n nìyẹn. Ẹ jọ, ṣé gbogbo èèyàn tó wà níbí ló ń sọ Yorùbá ni?
Bẹ́ẹ̀ kọ́, farabalẹ̀. Tó ti rí báyìí, arábìnrin tó rí yìí, Kì í ṣe Yorùbá, ó yá àgọ́ àti ẹ̀yà Yorùbá ni. Ibi tó ti wá gan-an lẹni tọ́jọ́ ríra wọn tó ń ṣèdè ara wọn yìí.
Ẹ dúró, ńgbà tó gbé àwọ̀ tèèyàn kan wọ̀ lọ ṣe tẹ́nìyàn náà yá àwọ̀, ẹni tó yá àwọ̀ tiẹ̀ dáńbò ló wà?
Òun náà ti lọ sílùú wọn, òun náà ti lọ parí iṣẹ́ tó kù tó yẹ kó ṣe.
Ó fi àwọ̀ tòun lọ parí iṣẹ́ níbi tán ti ṣe òun náà.
Èyí túmọ̀ sí pé ìwọ pàápàá olóore ọ̀fẹ́ láti yí èdè àbí àwọ̀ ẹnikẹ́ni láti fi iṣẹ́ tó fẹ́ lọ parí. Ẹ wá gbéra báyìí kí n wá mú ẹ lọ kó lọ gbàgbára láti lè fi ṣàwọn iṣẹ́ tó kù tó fẹ́ ṣe.
I found myself in a realm I don't recognize. In a spiritual realm that gave me powers. I possess the spiritual powers that I can shift into anything I want to. Agbára àkúdàáyà yẹn, n tí n bá fẹ́ wá dà ni mo lè fi dà tí ò sẹ́ni tó lè mú mi. I found out who murdered me and why. And I had to take revenge. But first, I have to see my one and only love.
I still don't understand. Please, don't harm me.
How? Mi ò lè ṣe ká fún ẹ. Mo ní láti kọ́kọ́ rí ẹ náà kí n tó máa ṣiṣẹ́ lọ torí ntẹ́lẹ̀dà kọ́lẹ̀ kó lè ṣẹ. I can't harm you. My love, look into that bag. Don't be scared. I can't harm you. Lọ wọnú ẹ̀ lọ ṣí. Look at this bag. Check inside. Lọ ṣí, farabalẹ̀, má bẹ̀rù. Look into the bag. Má bẹ̀rù. Yeah?
This is money.
Yes. Take your time, my darling. Sit down. Má bẹ̀rù. My darling, I waited for the period of time I need to achieve what I want to achieve. And when she traveled, I swung into action. Ṣé orí bówó yìí ṣe wà yìí? Mi ò lè dédé gbà bẹ́ẹ̀, ó lásìkò ìgbà tó tọ́ ni mo dẹ̀ wá ṣe. And when she traveled, the first thing I did, I walked to the lawyer and I told him we're set to sell everything. He agreed.
Màdàmú, ká ṣẹlẹ̀ kí sorry, kí ló ṣẹlẹ̀? Ẹ mọ́ bínú. Ṣé bí ọjọ́ 2 mẹ́ta sẹ́yìn lẹ lọ tẹ ní ó máa tó ọ̀sẹ̀ 2 kẹ́ tó dé. Kí ló dé ṣé ò sí? Ẹ kàn déédéé dé, ẹ pè é ṣe kankan.
Ìkejì ẹ tó wà lẹ́nu géètì bíbá ìdá.
Ó ní òun fẹ́ lọ púpù, ó kọjá sọ́nà ọbẹ̀ yẹn sí.
Anyway, mo ti ta ilé yìí. In fact, mo ta pẹ̀lú gbogbo nǹkan tó wà nínú ilé. Ẹni tó ra ilé dẹ̀ ló dúró yìí.
Yes.
So bí mo ṣe ń wọlé ńsìn, anybody ò gbọdọ̀ wọlé. Ṣògbó àbògbọ̀. Ẹ má bọ̀ fún mi.
Thank you, sir.
Ṣé etí ò dùn ẹ́? Nobody inside.
Wow.
Ṣé ẹ ti rí? Ilé mi rèé o.
This is really nice.
Yeah.
I'm impressed. This is wonderful.
So ẹ like it?
Ah, more than that's an understatement. Mo really like it gan.
Yeah.
Wow. I'm really impressed. So, Auntie Buki, ẹ ń sọ fún mi pé inclusive of the leather seats pẹ̀lú àwọn electronics inú ilé yìí ló jẹ́ total package $300,000 tẹ́ sọ.
Yes. Mo ti ra ilé tuntun sí Ìkòyí.
Really?
Yes. Ṣé ń gbọ́ mi, madam? Mo ti ra ilé tuntun sí Ìkòyí. Mo dẹ̀ ti get everything tí mo need síbẹ̀. So, ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń wò yìí? It's all yours.
Really? Wow. I'm so happy.
I speak in dollars. I deal in cash, no checks.
Wow. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, wípé you speak in dollars, deal in cash, no checks. Èmi gan ti ready yín. Àwọn account officer mi, wọ́n ti bá mi organize gbogbo owó yẹn ready. So we are good to go.
Ṣẹ̀gẹ́ kò ní yà Ṣẹ́gun eléré bọ́ọ̀lù ó dàbọ̀ dàbọ̀ káyọ̀. Alele, ìwọ ní kọkùnrin tí wàá ká ẹ mọ́lé, ìwọ gbé ọkùnrin wálé.
Òwú la pa ọmọ tí wọ́n ní. Àbọ̀ ní bẹ́ẹ̀kẹ́.
Wọ́n á họ ọ nì fún wọn náà, kí ni ìtumọ̀ gbogbo eléyìí sí? Kí ni eléyìí sí? Ta ló ní kó ṣílẹ̀kùn fún mọ́tò kó wọnú ọgbà yìí sìn? Ó kàn ṣẹ́ tiẹ̀ ni. Kí ni gbogbo rádaràdà yìí? Rádaràdà rádaràdà yìí kẹ̀.
Àwàdà ẹ̀ ń pọ̀. Àwàdà ẹ̀ ti máa ń pọ̀ jù. Wo wàhálà ti wà o.
Wàhálà wà kẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Màdàmú ni o. Màdàmú ló gbé mọ́tò tó ń wé ìwọlé.
Màdàmú?
Bẹ́ẹ̀ ni.
Màdàmú èwo?
Màdàmú wa.
Ṣáyé ò máa ṣe báyìí. Fọwọ́ bọ́jú náà.
Ẹ ọ̀hún ṣe wọ́. Àní màdàmú wa. Òun ló gbé mọ́tò ìdé sí.
Màdàmú kan láwọn lo oṣù 2. Ọjọ́ mélòó náà tí ì lò? Ogbọ́kùnrin wálé, o tún wá ń parọ́, o tún wá ń parọ́.
Ṣé o ti ṣe tán? Màdàmú ti wálé, wọ́n múyàn wálé, wọ́n ní wọ́n fẹ́ ta lé.
Ilé ìwé.
Láwọn ti tà.
Ilé yìí.
Ilé yìí gbọ́ tuntun àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
Nǹkan máa ṣe màdàmú, màdàmú wà nulẹ̀ yìí.
Wọ́n wà nílé o. Wá bí kí wọ́n bí kí ló ń ṣe léyìí.
Kí ló?
Wọ́n ní pé kí n má jẹ́ kí ẹnì kankan wọnú ilé báwọn ṣe wọlé lọ yẹn.
Ìwọ́dẹ̀ lajúlẹ̀ wọn ta lé mọ́ ẹ lórí.
Wọ́n bí sẹ́ àwọn ní kéèyàn má wọlé. Ó mọ nǹkan tá a máa ṣe. Jẹ́ kémi lọ ṣàmì máa wọlé lọ.
Nǹkan burúkú ti ṣẹlẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ṣẹ̀ṣẹ̀.
Nǹkan burúkú ti ṣẹlẹ̀. Nǹkan burúkú ti ṣẹlẹ̀. Mo ìwà ìmú láti bá àwọn èèyàn kan sọ̀rọ̀. Nǹkan burúkú ti ṣẹlẹ̀ o.
À ń sọ̀rọ̀ gidi, òun sọ̀rọ̀.
Nǹkan burúkú ti ṣẹlẹ̀ o.
Kí mi lọ wò wọ́n kí wọ́n.
Kò lè yé wọ. Kò lè yé wọ o.
Máa play bẹ́ẹ̀.
Àwọn account officers mi gan, wọ́n ti ń pè mí látẹ̀kọ́.
Mo ti ẹ̀ rí bẹ́ẹ̀.
Mo rí bẹ́ẹ̀ náà. You're very right.
Ẹnu ò ṣe.
Bẹ́ẹ̀ ni, náà rí bẹ́ẹ̀. This is
À ń deal pẹ̀lú dollars. Ẹnu ò ṣe rárá.
Open madam.
Kí ló ń ṣe ń bí?
Ẹ ọ̀gá, ìmọ̀bínú. Mi kí mi yá wí sí wí ṣákẹ́tì bàbá.
What?
Ó dáa, mo ní kí n sọ fún yín pé ṣákìtì bọ̀bọ̀ tó wà lẹ́nu géètì tó rìn lọ lẹ́ẹ̀kan ó ti dé.
Ṣé mi ò sọ fún ẹ pé mi fẹ́ rẹ́ any one of you ń bí báyìí?
Mo ní kí n sọ fún.
Etí ń dùn ẹni bọ́ síta.
Get out!
Ṣákìtì bọ̀bọ̀. Kí ni wọ́n wà? Madam tí.
Kò jẹ́ kán dé, wọ́n dé bá mi bí.
Ta ló fi ṣe ẹ lọ? Géèmù ló ń play nínú nǹkan tó wà nílẹ̀. Káre.
Ìwọ kò mọ̀ nípa eégún léwé rẹ̀.
Ìwọ ló mọ̀. Ó wọ́n máa dé sí.
And account officers mi, wọ́n attend sí yín.
Yé.
So game ló ń play fún mi ní fún mi. Game ló ń play bíbá yá àbí.
Lè wá lagi mọ́ mi bẹ́ẹ̀. Ìgbà wo lẹ dé, madam? So òótọ́ lẹ wálé. Èmi ò gbàgbọ́ pé ẹ wálé. Àgbẹ́kẹ̀lé mi dẹ̀ ló wà lọ́wọ́ yín yìí.
Ṣó fẹ́ gbọ́? Mo ti ta ilé yìí pẹ̀lú gbogbo nǹkan tó wà nínú ilé yìí. In fact, ẹni tó ra ilé ló dúró yìí. So mi ní business pẹ̀lú yín mọ́. Ẹni tẹ́yìn àti ẹ̀jọ́ ní business òun ló dúró yìí.
Ṣé ní gbogbo tẹ́ sọ yìí dá, ṣùgbọ́n tẹ́ bá gbọ́ pa o, ayé wa ló ta yẹ.
Ṣé ní any problem pẹ̀lú yẹn ni?
Bó ṣe ta lé mi ò lágbẹ̀kẹ̀lé, ibo mo fẹ́ lọ. Ibo mo mọ̀ tá mo mọ̀. Ẹ tiẹ̀ fún wa quick notice. Ẹ kò ta lé ayé mi o.
Ee, dúró, kí ni wàhálà tiẹ̀? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ẹni tó ní ilé sọ pé òun ti ta ilé òun.
Bàbá wọn ní tàgbà bá wà lọ́jà. Orí ọmọ tuntun òní orí wọ́ lọ lójú ẹ̀mí yín rè.
Orí kankan ò wọ́.
Orí wọ́.
Orí tó bá dẹ̀ wọ́, ó wọ́ fúnra rẹ̀ ní ìgbésí ayé rẹ̀ ni. Ẹni tó ní ilé, ó ti ta ilé yìí.
Kò yẹ kó ta lé.
Kò yẹ kó ta lé.
Ibo lèmi fẹ́ lọ, ibo mo fẹ́ gbé, mi ò léèyàn. Mi ò mọ ebi kò bá tí ó ti tẹ̀ nìyẹn, èmi ni mo mọ̀. Mi ò mọ èèyàn, mi ò ní ibo mo fẹ́ lọ bàbá.
Lọ sí Sábó.
Ẹ lọ Sábó.
Ìkọ̀lẹ̀ yá.
Kódà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní grace láti wà níbí fún to another 2 weeks.
Grace? Èmi ò mọ Grace.
Owó tí ìgbóyìnbó kankan tiẹ̀, wọ́n ní a ní oore ọ̀fẹ́ àti wà bíbẹ̀ fọ́sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2 kéré, ìgbà mélòó lọ́sẹ̀ 2 àfi pé mi ò lẹ́lò mi. Ẹ̀ ṣàánú mi, madam, ẹ má ṣe mí báyìí. Ṣé mo ṣẹ̀yìn ni?
Ṣé rí, kì í ṣe pé 2 weeks yẹn kàn máa fi yín sílẹ̀ lásán pé kẹ́kọ̀ọ́ máa lọ báyẹn. Mo ti bá yín organize owó náà before the end of that 2 weeks tẹ́ máa máa lọ kẹ́ lè fi start a new life.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi dábẹ́ yẹn padà.
Kárí wọ́n.
Ẹ rewind ẹ jọ̀ọ́.
Mo sọ fún yín pé before that 2 weeks máa ti bá yín organize owó tẹ́ máa fi start a new life.
Owó. Sorry ma, sorry ma, sorry ma, sorry ma, ẹ jọ̀ọ́, ẹ má bínú ma.
Torí pé orí ẹ ti dàrú, àìfà mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé orí ẹ ò pé ni. So gbọ́rọ̀ owó ń sìn, ara ẹ̀ yá àbí?
Ayé mi fẹ́ la ó látúntò díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wo ẹ, madam adà fún yẹn lọ̀gá tuntun, ẹ ní sórí burúkú the law ní ipò táwa. Ẹ jẹ́ ká ya fọ́tò. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bá mi ya fọ́tò pẹ̀lú madam mi, madam tuntun. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ṣakiti bọ̀bọ̀ bọ̀bọ̀.
O tí ì rí dọ́là, ò tí ń jó.
Ẹ bẹ́ẹ̀ ní sílì bọ̀bọ̀, ẹ fẹ́ ra kòrárì bọ̀bọ̀, ṣakiti bọ̀bọ̀ bọ̀bọ̀ kẹkẹrì bọ̀. Irọ́, ẹ má wọlé, ẹ kò kù, àwa iná la nílé, àwa yín la lè kó.
What do we do now?
Oh, this money you mean? My darling, it is all yours. My children and my family. Ìwọ ọmọ mi àti mọ̀lẹ́bí mi ní kẹ́ ẹ pín owó. Mo dẹ̀ mọ̀ pé wàá ṣòótọ́ pé bó bá ṣe yẹ kó o pín in pẹ̀lú rọrùn. And don't be scared of my mom. When she sees you, she's going to accept you. She had a premonition. Ìyá mi àgbà ẹ̀ ó ti ń rí ọ.
So what next now?
My job is done here, my love. I have to go. Mo ní láti padà síbi tí mo ti wá, kò sí nǹkan tí mo lè ṣe.
Please?
Yes.
Please. Please. Please don't leave me. Please. Please don't go. Please. Okay. What about those people you introduced to me at your parents?
Darling, just as I promised you that I'm going to bring my family members, here are my family members.
Yes.
Thank you. Stand up. Stand up. Thank you. Thank you.
Ẹ ṣe mọ̀ pé mo sọ fún yín pé òun bẹ̀rù kí a lọ mọ àwọn ẹbí ẹ̀ ní ìlú wọn. And so a dẹ̀ ti ní àjọsọpọ̀ tá a dẹ̀ agree pé after 2 years tá a bá bímọ, ó ní a máa.
Wo mọ palantia, mọ wulẹ̀ pariwo, mọ fọlọ púpọ̀. Yeah, you see, see, he is talking us that say wípé tẹ́ ẹ bá bímọ la máa lọ wo mọ àwọn family ẹ. That is why ó bring àwa tá a fi wá síbí lónìí láti wá rí ẹ. That is it. God bless you. Thank you. Thank you. Yeah.
Ẹ tẹ̀ wá mọ etí inú èmi fi dùn jù, ẹ̀gbọ́n, ìyàwó gidi lẹ fẹ́. Yes, you are a good wife. Ìgbà tí àwọn ẹni wípé yàrá kan ṣo lẹ̀ ń gbé ní Àbújá ń bí, ó wá ní kẹ́ move síbí kẹ́ máa bọ̀. Ah ah, ìyàwó dáadáa ni, ó máa finú ṣe yóò máa fẹ̀yìn gbọ́mọ kan lágbára Ọlọ́run.
Amen in Jesus' name.
Amen.
Wo ìyàwó mi ti ẹ̀gbọ́n náà, ṣé tó bá jẹ́ tó fẹ́ mọ́ lọ mọ àwọn ẹbí ẹ̀ báyìí, èmi tó ń wo ìyá aláfẹ́fẹ́ yẹ̀yẹ́ ni mí o. Mo fẹ́ ta gèlè, mo fẹ́ pe gbogbo àwọn ẹgbẹ́ mi ká lọ ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ́ ní ọ̀dọ̀ fún mi kó lè mọ̀ pé bí gidi ló fẹ́.
No, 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 no. Ifa oracle talk say kò sáláriwo, àní palariwo, no plenty people from anywhere to come here. No. Final no. Capital no.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan.
You see those people I introduced to you as my parent? We're from the same realm. The moment they left here, they went back to the spiritual realm. Àkúdàáyàjọ ni gbogbo wa. A máa ń ṣèrànlọ́wọ́ fúnra wa tá a bá ti fẹ́ wúlò fúnra wa. Àwọn náà ń bẹ̀ mí níṣẹ́. They do help me and I do help them. They are now back to the spiritual realm. My darling, you see, you and I, we have been destined to be together. To have two kids. But somebody wants to turn things around. I have to come back To make the will of God be. Now you are free, my love, to marry whoever you want to marry. You have two kids for me now. Bọ́lọ́run ṣe kọ́ la ti ṣe pé a máa lọ́mọ méjì, mo dẹ̀ ti padà ní. Kò sí wàhálà mọ́. Ọlọ́run kọ èmi àti ẹ̀ pọ̀ ká lọ́mọ látọ̀run ni. Let me go.
No, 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 no. Oh, okay. I wouldn't mind. Just turn back into me. I wouldn't mind, but please don't leave me.
I am sorry, my darling.
Please, please, please.
I have to go back. Mo ní láti padà lọ bí tí mo ti wá.
I don't want to lose you again. Just turn back into me. I wouldn't mind. Please, I beg you, please, I beg you. Just turn back into me. I wouldn't mind. Please, I beg.
You want me to turn back?
Yes, just turn back. I wouldn't mind, please. Just.
I am sorry, my dear.
Sorry. Brenda, please come back. Please don't leave me. Please, I missed you so much. Please. Just, wherever you are, just turn back. Okay, okay. Even if it's Gbenga, I can have you, please.
Dada, let me teach you how to read A for apple.
Oya, teach me.
A for apple.
A for apple.
B for ball.
B for ball.
C for cat.
Hello?
Ó ní C for cat.
Gbẹ̀ngà sọ̀rọ̀ ẹ̀, ṣé mo sọ pé mi ò gbọ́ ni? Fẹ́mi àtọmọ mi lẹ̀ o.
Ẹ màámi, ẹ dúró. Àwọn ọmọ ọmọ yín rè, ẹ tọ́jú wọn dáadáa o. Ẹ bá gbọ́ nǹkan tó bá ń sọ pẹ̀lú ìdùnnú. Àwọn ọmọ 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 yín ni o. Ọmọ Ijeọma, ẹ tọ́jú wọn o.
Màá tọ́jú ẹ̀, màá wọ̀ ni màá tọ́jú wọn. Ó yá, ó yá, continue.
A for apple.
A for apple.
B for ball.
B for ball. It's okay, it's okay, it's okay, it's okay.
Kí ló ṣe yín?
Lọ́la ni.
Ẹ lálejò.
Ta ló ń bèrè mi?
Màámi, ẹ lálejò.
Oh my God, I got you. Ó ṣe àìṣe ti jẹ́ bọ́lọ́run bá kọ̀ọ̀kan wá ṣẹ́ níyọ ẹ̀wọ̀ ìgbẹ̀yàn káyé má má pa kádàrádà ọ ọmọ má fọwọ́ wá kó sẹ́yìn ọ ó máa ṣe, ó máa ṣe ọ.
Mami,
Àìṣe ìfẹ́ nígbà mìíràn ó lè fa ohun tí ò dá, ó máa ṣe o.
ẹ̀yin dà, àwọn ọmọ ọmọ yín rèé.
Torí bá ti wáyé láàárẹ̀ kíní kan lè yí ká lára padà wọn kò lè fọwọ́ aago sẹ́yìn o, káyé má má fọwọ́ aago wá sẹ́yìn o. Ó máa ṣe ẹ wo ìgbẹ̀yìn o, ẹ̀kọ́ tí fojú mú wọn.
Orí mi o.
Ó máa ṣe o. Àìṣe ti jẹ́ bọ́lọ́run bá kọ̀ọ̀kan wá ṣẹ́ níyọ ẹ̀wọ̀ ìgbẹ̀yìn o, káyé má má pa kádàrádà o, ọmọ má fọwọ́ wá sẹ́yìn o. Ó máa ṣe. Táyé lóko oko gbìn wálé, bí Kẹ́hìndé bá lọ wá gbọ́n lè ta wálé. Ohun tá a fi ṣorí ọ̀tọ̀ọ̀tọ̀ máa ní òpà kan jí kan pa kan yẹ. Elédùmarè jọ̀wọ́ má jẹ́ káyé fọwọ́ gọ́ mi sẹ́yìn yọ. Àmì ọ̀ máa yẹ ìgbẹ̀yìn rẹ̀ o. Àìṣe ti jẹ́ bọ́lọ́run bá kọ̀ọ̀kan wá ṣẹ́. Àṣẹ dandan níjà rẹ̀. Ẹ̀wọ̀ ìgbẹ̀yìn o, káyé má má pa kádàrádà o. Àmì ọ̀ àmì ọ̀ wọ́n wá kó sẹ́yìn o. Ẹ bá mi ṣàmì o. Ó máa ṣe. Ó máa ṣe o. Ó máa ṣe o. Ó máa ṣe o.
Ǹlẹ́ o, òyìnbó tó di Yorùbá, mo ti parí iṣẹ́. Ṣé o rí i pé kò dáa ká máa fi ẹlẹ́yàmẹ̀yà sọ pé ká má fẹ́ra wa? Ẹni tó bá wù wá ká fẹ́, ntọ́lọ́ nǹkan fún wa àmọ́. Ó yá o, ta ló fẹ́ fún ní pàṣán ìyà báyìí? Jẹ́rìí.
Hello.
Hi.
What's your name?
I'm Dara. Ẹ jọ Yorùbá lójú mi ò, ṣé Yorùbá ni yín?
Ah, Yorùbá ni mí. Kúnlé lórúkọ tèmi. Ah, ṣé ẹ mind kí n gbé yín jáde? Mo rí yín lọ́mọbìnrin tó fine lóyún, mo pé Kẹ́mi náà lè gbé yín jáde mo ṣe rí.
Of course, no problem. Tó bá ti wà tẹ́ bá ti máa fowó bá mi ṣeré àwọn ẹ̀
Ah, nǹkan kékeré nìyẹn wájú Ọlọ́run, a máa ṣe gbogbo yẹn.
All right, no problem.
Ó yẹ já lọ.
Lọ.
Ọwọ́ aago ìfẹ́ ń rọ kọ̀ǹgọ́ kọ̀ǹgọ́, ìfẹ́ tí ó là bà wọ́n, tí ó là bà wọ́n. Ìfẹ́ ẹ̀tàn kan mo ní sí ẹ olólùfẹ́ o. I will never let you go. Wojú mi wò tí ẹni mo ṣe. Fà mí mọ́ra di mímú ìfẹ́ ayé mi o. You are the moon of my life.